Ẹ kú dédé àsìkò yìí, jọ̀mọ́ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lónílé lálejò. Akíra wa ní kíkí ọlá, kíkí ọlá, kíkí tó lóore jùlọ, kíkí tájọ máa kíra wájú gbìdàlẹ̀ kí á mọ̀ níbi bíjà sírọ́ọ̀sì. Nígbà tí Muhammadu Adéwálé Akẹ́yìndé gbẹ̀gbọ́n, bàbá Fatima, bàbá Ruka, ọmọ Amina, ọmọ Abdullahi, ọmọ ọmọ Abdulmutalib, ọkọ ṣúkà mọ̀mí Khadija, ọkọ ọmọ 6 years old Aisha, ọkọ ìyàwó ọmọ ẹ̀ Zainabu, tó bá fi wá sílẹ̀ níbi bíríìjì àsìrọ́ọ̀tì, tó bá wá jápa, tó wà àtàwọn ẹbí ẹ̀, àwọn mọ̀lẹ́bí ẹ̀ tó wà lọ mẹ́rì lẹ́nu ọ̀nà àlùjọ náà, tí wọ́n rèdí sí wa, tó ń fẹ̀yìn sí wa, tó ń fi wá ṣe ẹ̀yẹ. Tí màá tiẹ̀ ta wá ń wò pé báwo ni Muhammadu àti ìdílé àtàwọn ará Kùrẹ́ṣì lọ́ ṣe kọjá lórí bíríìjì àsìrọ́ọ̀tì. Bàtà máa gbójú wo apá ọ̀tún wa, alágbálógbò náà ni tó lọ jáǹtì rẹ̀rẹ̀. Àwọ̀ apá òsì, alágbálúgbú náà ni tó lọ jáǹtì rẹ̀rẹ̀. Ìgbà tá a máa wẹ̀yìn, alágbálúgbú náà ni tó dàbí Atlantic Ocean. Ìgbà tá a máa wo wájú wa náà, inú náà ni. Ìgbà tá a máa gbójú wa wòkè, àtòòrùn àtòṣùpá méjèèjì ti yọ papọ̀. Ni Allah ṣe sọ nínú Kùránì wípé wàjúmi aṣáǹsí wálé kọmọrò, àtòòrùn àtòṣùpá wọ́n wá jọyọ papọ̀. A kí la ṣe fún Allah tó yìí? Èyí ṣe tí Allah fi mú ọ̀run pinpin fún wa tó yìí? Iná lọ́tún, iná lósì, iwájú àtẹ̀yìn náà ni. Gbàtà tó máa gbójú wò kìí ṣe Allah, wàjúmi aṣáǹsí wálé kọmọrò, àtòṣùpá àtòòrùn ló yọ papọ̀. Allah tó fẹ́ yan wá lọ́rùn ni. Ìwọ ló sọ fún wa wípé nílé ayé wa, ká fẹ̀mí wa lélẹ̀ sójú ọ̀nà Allah. Àti wá fẹ̀mí wa lélẹ̀ sójú ọ̀nà Allah ká lè bá àgbà reward lọ́rùn, 72 virgins, ká lè máa gbólóṣó, ká lè máa fa àṣìṣì tó ń jẹ́ gbó, ká lè máa mú gógóró, ká lè máa mú oríṣiríṣi lọ́run. Allah, ohun tó sọ ó ti yàtọ̀ sí ohun tá à ń fojú ara wa kò ń gbà bí ojú ẹ̀ máa rí báyìí lọ́run. Àwọn èèyàn máa wá kígbe, a máa wà nípò ipò rúru, a máa pariwo pé kí ni ìyá kó ló lè ìnzánú ya ọmọ ìsìn àìná lè mọ fáàrù. Àwọn èèyàn máa wá wá way out, àwa ní rí. A máa wá pariwo pé ibo la fẹ́ bá yàrá já lénìí láì já sí pálọ̀? Báwo la ṣe fẹ́ torí ibi tá a dó sí ìjà sálùjọ náà? Àwọn èèyàn máa wá way out. Àlá máa wá dá wa lóhùn wípé láwà sárọ̀, kò síbi tẹ́ fẹ́ sáwọ̀, kò síbẹ̀ ṣe fẹ́ ṣe ẹ, no escape route for you. So ó wá gbogbo kàkàkà yín tẹ̀ ń ṣe ilé ayé tá à ń bá yín sọ pé àlá ló lè ṣe gbogbo nǹkan, àlá ló mọ gbogbo nǹkan, àlá ló rí gbogbo nǹkan, àlá ni kẹ́ máa jọ́sìn fún. Ṣé ìwọ jọ́sìn fẹ́mi àlá tó bó ṣe yẹ kó sinmi àlá? Ìwọ wá sọ pé ìwọ wá kéyín sókè bí yín àwàwà lẹ́nu pé ìwọ fẹ̀mí ara tẹ́lẹ̀ sójú ọ̀nà àlá, ojú ọ̀nà àlá lọ pa ẹ́ sí. Ṣé ọ̀nà tó yẹ kán gbà pa ẹ́ sójú ọ̀nà àlá lọ gbà pa ẹ́ yìí? Torí pé ẹ̀yin èèyàn ti gbàgbé pé ẹ lè jàre àlá. Tẹ bá mú àlá lórí, yóò máa bọ́ rù. Tẹ bá mú lọ́rùn, yóò máa bọ́ lórí. Torí àwọn ẹni sọ pé ọlọ́gbọ́n ló dorí ẹja mú, ìran òmùgọ̀ má dìrò ẹ̀ mú. Ọlọ́gbọ́n tó di orí ẹja mú yẹn, ẹ̀wò tó bá fẹ́ jàre àlá, tó fẹ́ jọlọ́gbọ́n, tó fẹ́ dorí ẹja mú, oníṣẹ́ Ìsìlámù. Àní lọ́jọ́ ìní yìí, iwájú omi aṣáṣọ́ wálé kọ́ mọ́, òòrùn àtòṣùpá wá sọ̀kalẹ̀ sí wa lókè, ó wá yan wá bí gúgúrú ṣáńgíṣà. Àwọn èèyàn á wá ń sọ wípé kí ni àìná lè mọ̀ fàárù, báwo lẹ ṣe fẹ́ kọjá, báwo la ṣe fẹ́ ṣe? Akọ̀tájú kan báyìí ni akànrí bíríìjì tẹ́rìn kan, ó kọjá látòrí ilẹ̀, ó lọ forí sọ ibi tí Muhammadu wà ní ẹnu ọ̀nà àlùjọ náà lọ́hùn. Bíríìjì yẹn wọ́n pè ní àsìrọ́tì, kò ju ọ̀rá ẹ̀mọ́ kọdù lọ báyìí. Àwọn ọ̀gbẹ́ àà òkè àwa tá à ń pariwo pé àìnà lè mọ̀ fàárù, ọ̀nà àbáyọ̀dà, ọ̀nà àbáyọ lélẹ́yìí. Aláwa dá wa lọ́wọ́ ní láwà sárọ̀, kò síbi tẹ́fẹ́ ságbà, orí bíríìjì náà lẹ́gbàá wà pẹ́ fẹ́ ṣe. Kò sí gbogbo ipá tá wa ń sà ìgbé ká kọjá lórí bíríìjì. Àkàn ń wo àwọn òṣìwájú wa, ajá ní Bello akànrin tó fẹ́ gorí bíríìjì yẹn ló bá jábọ́ sínú iná. Bàbá àwọn baálé àwọn eku Jamiu Bulala, òun náà pẹ̀lú láwà ní orí ẹ̀, òun tiẹ̀ rò pé òun gbọ́n tiẹ̀, ó wá fẹ́ fi láwà níyẹn, ó wá so láwà níyẹn mọ́ bíríìjì àsìrọ́ọ̀tì yẹn. So ó wá dì í mú, ó wá ń ṣe, ó wá ń ṣe lọ́wájú, ó fẹ́ cross bíríìjì àsìrọ́ọ̀tì yẹn, torí pé ó mọ̀ pé tóun bá ní kóun gorí bíríìjì pẹ̀lẹ́sẹ̀, òun máa jábọ́ sínú náà. Tó wá so láwà ní ẹ̀ mọ́, ó wá ń sùn, ó wá ń sùn. Nígbà tí onírànú ara bí iná ṣe ń rà á sàlẹ̀, iná já àná mọ̀ ni kò mójú tó fi ju láwà sílẹ̀ tó fi bẹ́ sínú náà. Bí àwọn èèyàn ṣe ń yọ lọ́kọ̀ọ̀kan ìjì èjì tó ń jóná lélẹ̀. Sàràfà dín Gbádébọ̀ Rájí tó ní autism yẹn, tó máa ń ránmú sọ̀rọ̀ yẹn, òun náà pẹ̀lú bó ṣe ń ránmú sọ̀rọ̀, ó ránmú jóná, ó ránmú jóná ni tó wá wá yín bí yá ọ̀ àbáyé. Àlá wa sọ pé láwọn àtàrọ̀ ibi tẹ́ máa gbà lélẹ́yìí, kò sọ́nà àbáyọ fún yín. Bí èmi àti ẹ ṣe di ẹran sunsun níjó eléyìí lélẹ́yìí, torí pé gbogbo wa pátá inú náà ẹ̀ lápadà jábọ́ sí. Àtàwọn adésàlẹ̀ inú náà, táwa ń jó aláǹtá, àwọn sálámù síra wa pé asalaamu aleykum warahmatullahi wabarakatuh. Àwọn làwọn máa wá yẹn làwọn bá láṣẹ ìdùnnú àwọn abẹ́bẹ́ ọ̀bẹ ṣe bẹ́ẹ̀ ni. Ìrun jímọ̀ la fẹ́ kí lẹ́nu. Àkọ́kọ́, àápè ọ̀run, àṣe útúbà, àgbéhùn dúró, àgbéhùn sọ̀kalẹ̀, Agbo mọ́ṣáláṣí, à ṣe rọ́bà náà. Lẹ́yìn rọ́bà náà, oníkàkú lọ máa dógò lókù. Tó bá fẹ́ mú gbogbooro lọ mú gbogbooro, tó bá fẹ́ fagbó lọ fagbó, tó bá fẹ́ fa sìgá lọ fa sìgá. Ṣá máa lọ dó ìyàwó níyàwó. Tó bá mọ̀ pé ìyàwó níyàwó ń ẹ dó, ìyàwó àáfàá ni ó lọ dó, ìyàwó pásítọ̀ ni ó dó, torí pé kí ni àwọn ló ń dó àwọn ìyàwó àwọn níyàwó káàkiri. So ẹ̀yin náà máa dó àwọn ìyàwó tiwọn káwọn náà lè mọ bó ṣe ń rí. Ọ̀bẹ ò dá lọ́rùn ọmọ ẹranko. Tó kàn sí ni ìrun pípé. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Ashhadu an la ilaha illallah. Ashhadu an la ilaha illallah. Ashhadu anna Muhammadan Rasulullah. Ashhadu anna Muhammadan Rasulullah. Hayya ala salah. Hayya ala salah. Hayya ala falah. Hayya ala falah. Allahu akbar, Allahu akbar. La ilaha illallah. La ilaha illallah. Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Irun pípé lẹ gbọ́ tán lẹ́nu mọ̀kọ́ dààmú álímọ̀kọ́ mọ́lé. Oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, ògbórí Álímì. Álímì ọ̀dàlẹ̀, bàbá ńlá kú bàbá àwọn Fúlàní Ìlọrin, ọ̀dàlẹ̀ ní Álímì tó dalẹ̀ Àfọ̀njá, tó fi sọ ìlú Ìlọrin di ilẹ̀ Fúlàní lẹ́nìí, tí mo tún jẹ́ aka Mufti YouTube. Kútúbà ló kàn báyìí. Wọ́n ní ẹni mọ̀nà ló yẹ ká tẹ̀lé, wá jáde iná, wá jáde iná, sùúrùrà, wá jáde iná, sùúrùrà. À ń kékèké, à ń yányányán pé kéwú ò lérè, kéwú ò dá nǹkan kan, kéwú ò lè ṣe nǹkan kan, kéwú ò lè tún nǹkan kan ṣe. Àmọ́ ìwọ ń rò pé a fẹ́ kí ọwọ́ tiẹ̀ bọ́ ṣọ̀lọ̀, bẹ́ẹ̀ kọ́ o. Ṣé tí ìwọ bá sọnù dàgbà, tí wọ́n tàn ẹ́ sóko ìparun dàgbà, tí wọ́n gbọpọlọ lọ́wọ́ tiẹ̀ dàgbà, tí wọ́n bà tiwọ́ jẹ́ dàgbà, ṣé ó yẹ kó o tún kó àwọn ọmọ tiẹ̀ tí wọ́n jẹ́ ògo ọ̀la tiẹ̀ wọnú igbó tẹ̀lé ẹni? Gbogbo abiyamọ ayé ni wọ́n ń gbìyànjú láti jẹ́ kí àwọn ọmọ tiwọn kí wọ́n ga jù wọ́n lọ. Àmọ́ torí pé ìwọ ń tiẹ̀ ó gọ̀, ó gọ̀, ìwọ wá ń jẹ́ kí irọ́ 1400 years ago, nígbà tí ojú dúdú máa ronú fún ìwọ ń tiẹ̀. Ìwọ tó wà ní 21st century, 2025 la wà. Àwọn ancestors tiẹ̀ tí ìwọ ń pè ní òmùgọ̀ yẹn, wọ́n gbọ́n jù ẹ́ lọ. Yẹn wọn ò gba ẹ̀sìn ìmàle lọ́wọ́ ẹnikẹ́ni. Eléyìí ó bí ogun méjì pẹ̀lú àwọn Fúlàní tí àwọn ancestors wa pa wọ́n nípasípayọ. Àwọn baba ńlá kú baba tiwa, nígbà táwọn Fúlàní ń sọ pé kí ni Yorùbá ò lẹ́sìn, ẹlẹ́bọ ni wá, wọ́n kógun wá jà wá lẹ́ẹ̀mejì. Ẹ̀ẹ̀mejèèjì yẹn la borí wọn. Kódà Usman Dan Fodio, wọ́n padà díẹ̀ ló kù tẹ́mi ò bá bọ̀ sí tó fi já padà lọ sí Sókótó. Emir 16 láti ilẹ̀ Haúsá, torí gbà yẹn wọ́n mọ̀ pé àwọn Yorùbá lágbára. Gbogbo àwọn ọba wọn, àwọn emir àwọn olórí ìlú wọn ló máa ń tẹ̀lé wọn wá jagun. 16 ni àwọn ọba wọn tó jẹ́ emir àwọn tí àwọn ancestors tí wọ́n bú wọ́n gọ̀ yẹn lọ́pa. Ìdẹ̀ ló fà á, nítorí pé wọ́n gba ìsìn ìmàle, nítorí pé àwọn bàbá yẹn gbọ́n, wọ́n ka ọgbọ́n ọnú, wọ́n ka ọpọlọ orí wípé kí ni eléyìí wọ́n fẹ́ fi wá gbalẹ̀ àwọn ni. Báwo lẹ́yìn kan lè ṣe máa ṣùṣù ká bí ẹni tí ó sá kò ní ER tí mọ́tò gbà, tí ẹ̀yin wá ń sọ fáwa wípé ká má ṣe ohun tá à ń ṣe mọ́, ohun táwọn babaláwo bàbá tiwa tó fi ilẹ̀ fáwa, ká má ṣe mọ́, tìyín ni ká má wá ṣe? Wípé mo lọ ti ń ṣe irú ẹ̀. Àwọn babaláwo bàbá tiwọn tí wọ́n sọ pé ó gọ̀ ẹ̀yẹn, torí pé ó gọ̀, ìwọ gọ́gọ́ ló gọ̀, ìwọ gọ́gọ́ ni afọ́fúngbẹ̀mú, o ò mọ ìtàn ilẹ̀ bàbá tiẹ̀. Àwọn oníranù akéwùtọrọjẹ àfáì, wọ́n wá jẹ́ agent fún Saudi, wọ́n wá dẹ wọ́n sí wa, wọ́n wá ń kọ ìtàn tiwa níkọ̀kúkọ, wọ́n wá ń fún gángan wa nífukúfù, wọ́n wá ń da àṣà wa rú, wọ́n ń da èdè wa rú, kó má lè yé wa mọ́. Tí ò bá ti yé wa mọ́, irọ́ tó ń pa fúnra á lè wọ̀ wá létí. Nítorí pé kí ni ìwọ ọmọ tí bàbá ẹ̀ ti pè jókòó tó ṣàlàyé fún ẹ pé mo nílẹ̀ ń bí báyìí, lágbájá jẹ mí lówó, mo ní business ń báyìí, mo invest sí báyìí, ṣé tí bàbá ẹ̀ ò bá sí láyé mọ́, ṣé èèyàn kan lè dà ẹ́ lórí pé kí ni bàbá ẹ̀ ò fi nǹkan kan lẹ̀, tó ní máa bá wọn fà pé bàbá mi fi 10 lẹ̀, báyìí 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 ni bàbá mi fi lẹ̀? Ìwọ tí bàbá ẹ tó ti sọ tán ẹbí tiẹ̀ fún ẹ pé a àbúrò ìyá ẹ lélẹ́yìí, àbúrò bàbá ẹ lélẹ́yìí, mọ̀lẹ́bí bàbá ẹ lélẹ́yìí, mọ̀lẹ́bí ìyá ẹ lélẹ́yìí, tó ti fi àwọn tẹjọ tán tó fi hàn ẹ́, ṣó lè dọ̀la kí ẹ̀kọ́ á máa sọ fún ẹ pé ẹ kò rí bẹ́ẹ̀ mọ́, tó ní sọ pé ní orí ẹ̀ ti dàrú? Àmọ́ tí bàbá tiẹ̀ kò bá sọ̀tọ̀ fún ẹ, tí kò kọ́ ẹ ní kankan, táràtà wá dé tó fẹ́ tú ẹ jẹ, tó bá pa tó bá àwọn ìtàn tó sọ fún ẹ kó ṣó nígbàgbọ́? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́n ṣe fẹ́ gba àṣà tiwa lọ́wọ́ tiwa, kán gbé àṣà Lárúbáwá fún wa, káwa wá di zombie, ká má mọ̀nà mọ̀. Àní àwọn baba ńlá kó baba tiwọ́ tí wọ́n sọ pé wọ́n gọ̀ yẹn sẹ̀, ẹ̀ẹ̀mejì làwọn Fúlàní tí kò gun jà wọ́n, tọ́dẹ̀ pa àwọn Fúlàní yẹn nípa sípayọ. Àtìgbà yẹn Ni àwọn Fúlàní ti sá, wọn ò lè ẹ́ bàbá yóò bá jagun face to face, wọn bí wọn dá wọn mọ̀ pé àwọn ò lè ṣẹ́gun. Wọ́n wá lọ ṣe kí ni? Wọ́n wá lọ rìn kúṣẹ́kúṣẹ́, wọ́n wá lọ gba ọ̀nà tó jìn, ìyẹn ọ̀nà kéwú, láti máa fi rápálá wọ àárín wa pẹ̀lú ẹ̀sìn Islam, nítorí pé àwọn bàbá yẹn ò gbà wọ́n láyè ńgbà yẹn. Wọ́n ti rí pé àwọn ò lè rí dúró de pé àwọn máa win, so wọ́n wá dọ́gba lùmọ̀kọ́rọ́ yìí, wọ́n wá bẹ̀rẹ̀ sí lọ lo àwọn ọ̀nà kéwú láti wọ̀ wá lára. Tí ìwọ bá gọ̀ tó gọ̀ tó mọ̀tàn, lọ béèrè lọ́wọ́ bàbá tiẹ̀ lé o. Pẹ̀lú bí àwọn bàbá wa ò ṣe mọ kéwú, wọ́n mọ̀ wípé kí ènìyàn kan láàrin ìlú kó jáde máa wé láwàní sórí bí èyí tí mọ́tò gbá ní expressway, kó máa rawọ́ bí eṣinṣin, ṣe mọ̀ pé ara dànù ní eṣinṣin rawọ́. Ìwọ wà wá sọ pé ìwọ ń ṣàlù àlà, àbí ìwọ kírun tán, òun gbàdúrà, wà máa rawọ́ bígbà tí eṣinṣin rawọ́ dànù. Àwọn bàbá yẹn ti wò pé kí leléyìí, wà máa sọ pé ìwọ ń ṣàlù àlà, kó máa ga fùrọ̀ sókè dojúbolẹ̀ bí ẹni tí ẹbọra ń bá jà. Wọn àwọn bàbá yẹn ti mọ̀ pé á òun burúkú leléyìí, kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Àwọn ò fẹ́ eléyìí. Wọ́n ní nígbó nígbó là á gbóhùn sóko òdìró igbó rere. Àwọn ò fẹ́ rú wà báyìí láàrin ìlú. Èyíkéyìí tó bá wà láàrin ìlú tó sọ pé òun gáàdì sókè, òun dojúbolẹ̀, pé òun kírun, wọ́n máa lé ẹwọ̀ gbẹ́ni. Tó bá fẹ́ kírun nílẹ̀ Yorùbá láyé ìgbà yẹn, àwọn díẹ̀ tí wọ́n ti rí tàn jẹ nínú àwọn Yorùbá tí wọ́n sọ pé àwọn fẹ́ ṣe ẹ̀sìn máa lé, wọ́n máa lé ẹwọ̀ gbẹ́ni. Òun ló ní ọ̀pọ̀lọpọ̀ wọn fi di èrò Ìlọrin, torí pé wọ́n mọ̀ pé Ìlọrin ní Álímì wà, tó wọ́n lọ darapọ̀ mọ́ Álímì lọ́hùn. Yorùbá ò mọ ẹ̀sìn yẹn. Ní táwọn ṣàfẹ́ ni pé lórí ilẹ̀ tàwọn o, tó jẹ́ gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire o, àwọn ò tiẹ̀ fẹ́ pé èèyàn kan dojú bolẹ̀, ó ń ga fọ̀rọ̀ sókè. Ìwọ wo bí àwọn baba ńlá kó baba tiwa tí ẹ̀yin ń pè lómùgọ̀, tẹ́ ẹ̀ ń pè ní pé ojú wọn dúdú, wọn lájú wọn mọ̀ tó yàtọ̀ sósì, ẹ wọ́n bọ́ ṣe jà fitánfitán, torí pé kí ni? Wọ́n mọ̀ pé wọ́n máa ń fi kéwú gbalẹ̀ ní. Àwọn baba ńlá kó baba tiẹ̀ láyé ìgbà tó dúdú yẹn ni wọ́n mọ̀ pé wọ́n fi Islam gbalẹ̀ ní. Ìwọ ọ̀jọ̀gbọ́n, 24th century ló wà yìí, kó máa sọ òyìnbó lẹ́nu bí ọ̀pẹ́ ẹ̀ nìkan ló mọ̀, ìyẹn ni wọ́n pè lọ́gbọ́n. Èyí ṣe tó jẹ́ pé láì yọ̀dà sí ẹ, láì yọ àdá sí ẹ, láì yọ̀gò sí ẹ, ó wá di òmùgọ̀ paraku lórí ọ̀rọ̀ Allah àti Muhammadu àti ìṣòro Saudi tó jẹ́ Ìsìláàmù yìí. Èyí ṣe tí ọlọ́gbọ́n ara tiẹ̀ tó wá lanu gbà bí ẹnu búfálò, tó wọn máa sọ̀rọ̀ bí ẹni tí ọpọlọ ẹ ti dálu lẹ́gbẹ̀ẹ́, bí ẹni tí wọ́n ti kó ọpọlọ ẹ kúrò, tó ti kó sọ́dọ̀ sí sí, pẹ̀lú gbogbo ìwé tó sọ pé ó kà, pẹ̀lú gbogbo ojú tó sọ pé ó là, pẹ̀lú gbogbo ọgbọ́n tó sọ pé ó ní. Àáfà ẹlẹ́nu rúrùn kan, akéwù tọrọ jẹ, akéwù dídàkudà, akéwù dèrò ẹ̀yìn, akéwù regret, akéwù di tọ́ọ̀gì, akéwù di ọ̀tá ìlú, akéwù dolè, akéwù dọ̀lẹ, akéwù di gbéwiri, akéwù lọ́ni lọ́wọ́ gbà, akéwù kẹ́pọ̀n sóbò ìyàwó níyàwó, akéwù defend Allah, akéwù defend Saudi, akéwù di mùmú. Òun ló ń control ìdílé tiẹ̀ pẹ̀lú gbogbo ìwé, pẹ̀lú gbogbo ojú tó sọ pé wọ́n là, pẹ̀lú gbogbo ọgbọ́n tó ní. Ìbí wọ́n ń sọ pé ẹni máa dájọ́ fún onítọ̀run ẹ̀ lákọ́kọ́ wò ó jọ. Aṣọ gidi wo ló wà lọ́rùn àáfà eléyìí tí wọ́n rò pé ojú ọ̀nà ni wọ́n fi ọmọ tiẹ̀ sí? Àáfà tó jẹ́ wípé ó ti regret gbogbo 16 years tó lọ lò nílé kéwú, wípé òun kàn fàkókò ṣòfò ni. Ìyẹn ni wọ́n lọ kó àwọn ọmọ tiẹ̀ dà sí lọ́dọ̀ pé kí wọ́n lè kéwú dàbí tiẹ̀. Oko obì, oko kòkó, àbí agbégilódò mélòó, àbí dánfó mélòó, kórópè mélòó lórí tí àáfàá yìí ní tí wọ́n fi rò pé kọ́mọ tiẹ̀ ọmọ ológo fi lè dàbí tiẹ̀ lọ́la? Ọlọ́run tí wọ́n ò kí ń ṣe bí ni, torí tó bá kí ń ṣe bẹ́ẹ̀ tó pé àlá ló ń pọ́nmọ ni, kò yẹ kó fún ẹ̀yin kan lọ́mọ rárá. Ibi tí adìyẹ ti ń sunkún àìléyìn ní àjànàkú, ní àjànàkú ti ń sunkún àìrétè bó tiẹ̀ o. Ọmọ tí àwọn ogunlọ́gọ̀ èèyàn ń fi ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù wá ní Ọlọ́run Olódùmarè ti wá ló fún wọn lọ́fẹ̀ẹ́ lófò. Ìwọ wá fífi sú Ọlọ́run ti wá, ó wá lọ wá ọmọ tiẹ̀ gúnlẹ̀ bàgẹ́ sábẹ́ àáfà, kó lè kéwú gọ̀, kó lè kéwú di dọ̀dọ̀yọ̀, kó lè kéwú tọrọ jẹ. Ẹ máa rò ó, ìwọ bàbá tó jẹ́ pé apàṣẹ àtolùdarí ẹbí tiẹ̀ ní ẹ, ṣe kéwú tó ní kọ́mọ tiẹ̀ kéyìí, kí ló fẹ́ fi dì lọ́la? Tó fẹ́ kéwú ṣe mọ́tò ni, àbó fẹ́ kéwú ṣe kẹ̀kẹ́, àbó fẹ́ kéwú mọ bó ṣe ń tún kọ̀ǹpútà ṣe ni, àbó fẹ́ kéwú mọ bó ṣe ń tún fóònù ṣe ni, tó fẹ́ kéwú mọ bó ṣe ń kọ́lé ni, àbó fẹ́ kéwú mọ bó ṣe ń wọlẹ̀, tó fẹ́ kéwú ṣiṣẹ́ ní gọ́ọ̀mẹ̀ntì ọ́fíìsì ni, àbó fẹ́ kéwú kó di gómìnà lọ́la, ṣé ó fẹ́ kéwú ṣiṣẹ́ àgbẹ̀ ni, àbó fẹ́ kéwú máa da màlúù? Kí ni nǹkan tó fẹ́ fi kéwú ṣe? Ṣó fẹ́ kéwú mọ bó ṣe ń hun aṣọ ni, àbó fẹ́ kéwú mọ bó ṣe ń ṣe bàtà? Ṣó fẹ́ kéwú mọ bó ṣe ń wakùsà ni, àbó fẹ́ kéwú mọ bó ṣe ń ṣe business? Ṣó fẹ́ kéwú mọ bó ṣe ń kunlé ni, àbó fẹ́ kéwú mọ bó ṣe ń ṣe aluminium, àbí ṣó fẹ́ kéwú mọ bó ṣe ń kanlé ni?
Àbó fẹ́ kéwú mọ bó ṣe ń ṣèṣò? Ṣé ọmọ tiẹ̀ lè kéwú kó yọ ìṣó lára igi? Torí ẹ̀ tó bá wọ́n ní ta bá ń rò, ká máa falẹ̀ mọ́, ta bá ń ta, ká máa tọ̀, ta bá ń gbé, ká máa wo ibi ta fẹ́ gbé díẹ̀ kà, kó má bàa lọ gbé kòkò síbi tí ìjẹ́ ti máa dá lò. Ìgbésí ayé tó ń tò fọmọ ẹ yìí, ọ̀la wo ló ń rà fọmọ? Ọ̀tọ̀ ni ká bímọ, ọ̀tọ̀ ni ká tọ́mọ yanjú. Ọ̀pọ̀lọpọ̀ òbí, olùbí lásán ló wà, olùtọ́mọ ò sí. Òkú yín máa ń le láti sáré bímọ, ọpọlọ yín á wá jò láti tọ́mọ. Nǹkan gidi wọ̀n lẹ̀. Ìwọ tó ní iṣẹ́ lápá, ìwọ bàbá àwọn àáfà, torí pé wọ́n ti fún gángan Kùránì fún ẹ pé mọ́sánná wá sílásà wà rùbá, ìyàwó méjì, mẹ́ta, mẹ́rin o, ó dáa o, olólùre jù ìbáṣe pé wọ́n bá mọ̀ níjọ. Ní ìgbà tí wọn náà wá bẹ̀rẹ̀ sí lọ fẹ́ àwọn obìnrin lẹ́sẹ̀ kùkù, nítorí obìnrin tó yóò là náà ló máa gbà kó fòun ṣe ìyàwó kẹta, kẹrin àtẹ̀yìngbọ́, obìnrin yìí lè ṣe ìyàwó kejì. Àmọ́ ìwọ ọmọ obìnrin tí o lọ ṣe ìyàwó kẹta ń bì kan, jọ kí ọkọ ẹ tó tọ́jú ara ẹ, kó tó tọ́jú ìyàwó àkọ́kọ́, ìyàwó kejì, àwọn ọmọ tí ìyàwó àkọ́kọ́ bí, àwọn ọmọ tí ìyàwó kejì bí, ìwọ ìyàwó kẹta, ìwọ rò pé wọ́n special, ìwọ wá lọ fẹ́. Ìwọ ọmọ obìnrin tó ń gbọ́ mi, tí ojú ọkàn bá ń pọ́n ẹ, lọ rawọ́ ẹ̀bẹ̀ kó o padà lọ sí ìdílé yín, kó lọ wo tẹ́ ẹ̀ ṣe, kí ṣẹ̀dá ẹ lè taari ọkọ gidi sí ẹ, kí àwọn tó láyé lè taari ọkọ gidi sí ẹ. Kò ń ṣe pé wọ́n máa ń ní kó lọ ṣe ìyàwó kẹta lọ́dọ̀ aláàjì kan o. Kó má jẹ́ pé orí tiẹ̀ ni aláàjì máa gé tó máa fi ṣe ájò owó fún àwọn ọmọ àwọn ìyàwó àkọ́kọ́ tó kọ́kọ́ tó tí àwọn yẹn ti bí fún, nítorí pé ní ìmọ̀kọ́ tí wọ́n fẹ́ wá bí aláàjì ti bá kó ti bá bò. Òbò tí wọ́n rò pé wọ́n ń gbígbó special yẹn, òbò ìyàwó àkọ́kọ́ special ń gbà kan, òbò ìyàwó kejì náà special ń gbà kan. Òbò tiẹ̀ ṣé o faná síbẹ̀ ni, àbò fa AC síbẹ̀, àbò kó gold síbẹ̀? Òbòlòbò ń jẹ́ òbò kàn máa wó jura wọn ni o. Irú òbò ìyàwó Abdulrasheed elétekéte ọ̀hún gbọ́, ọba olórí burúkú, ọba òfò, ọba dówòdì dówòdì, ọba tó máa sọ̀rọ̀ tí gbogbo ẹni máa yọ funfun, ọba játijàti. Irú ìyàwó onírànà tó fẹ́ ọmọ Fúlàní ẹ̀ ń sọ òbò pẹlẹbẹ ni. Wọ́n fẹ́ kàn sọ pé ẹni tó bá wulẹ̀ ròyìn inú Fúlàní, ó ti mọ tó máa bí. Ìwọ tó bá ti wulẹ̀ wo station Fúlàní bẹ́ẹ̀ máa ń gbẹ yẹn, òbò gbígbẹ náà ni. Jọ, kí ló dùn ní òbò tó gbẹ? Ibi tí wọ́n fi àwọn òbò ọlọ́ràá lẹ̀, àwọn òbò ọmọ káàró òjíire, ó ṣiṣẹ́ òbò lọ́ní, àwọn òbò pọ̀nmọ́ funfun, àwọn òbò kan kẹ̀lé máa ń dàbí pọ̀nmọ́ Ìjẹ̀bú ni. Bẹ́ẹ̀ àwọn òbò kan máa yọ bọ́ńdó, àwọn kan ó máa nípọn ni, àwọn òbò kan jẹ́ pé ojú ibẹ̀ báyìí ó máa dàbí ẹnu kìnìún níbi jẹ́ pé ó máa pinnu dé. Oríṣiríṣi òbò gidi. Èyí wá fi yẹn lẹ̀, èyí wá lọ ń fẹ́ àwọn ọmọ ìran kíran tí wọn ò níran òbò játijàti. Ẹ wọ́n wá lọ fọ́ ọmọ Fúlàní. Tó bá fọ́ ọmọ Fúlàní tán, tó bá dọ̀la, òun Fúlàní ò ní ẹ́bà lóyà sí ìdílé tí ẹ bá ti bí wọn. Ó dà kí ìyá ẹ̀ kó jẹ́ pé Fúlàní ni, kò ní wò pé ilé bàbá òun ló ṣe pàtàkì wọn kì í fún ọ lórí orientation rẹ yẹn o. Fúlàní yẹn, ìran yẹn gangan ni. So nǹkan tó make up Fúlàní, ìran àwọn ìran oríṣiríṣi, nítorí pé gbogbo ìran oríṣiríṣi tó bá ní kó lọ́lá lọ́ máa fọmọ wọn obìnrin táwọn lọ́rẹ, wọ́n á máa fi ọmọbìnrin wọn ẹ̀ control gbogbo ìdílé ẹ̀. Ọmọ kó yẹ pé owó ọmọ kan ní Fúlàní yẹn bí síbẹ̀, ọmọ yẹn ló máa dalé yẹn rú, nítorí pé kí ni ó máa ṣiṣẹ́ fún àwọn ìran Fúlàní yẹn, wọ́n máa lò tó bá ti wo pé òkè ilé yìí o, ilé ọlá ni o, àwọn fẹ́ gẹ̀ẹ́tì wọn bẹ́ẹ̀, wọ́n á jọ ọmọ Fúlàní síbẹ̀. Àkọ́rí pé ilé ọlá ó da oró ni, ọmọ yẹn ló ba bẹ̀jẹ̀. Kí là ń sọ bọ̀ ní pé kí ni ìwọ ọlọ́gbọ́n tó lọ́jú ọmọ tiẹ̀ sílé kéwú, kí ló fẹ́ kí ọmọ ẹ kéwú dà? Ṣé kí ọmọ ẹ kéwú mọ bó ṣe ń ṣe ìrẹsì ni, àbí kí ọmọ tiẹ̀ kó mọ bó ṣe ń ṣe tissue paper? Kọ́ ọmọ tiẹ̀ kó kéwú mọ bó ṣe ń ṣe fíríjì ni, àbí kọ́ ọmọ tiẹ̀ kéwú mọ bó ṣe ń ṣe washing machine, electric bulb? Ṣé ọmọ tiẹ̀ lè kéwú kó ṣe? Àwa ń sọ pé kéwú ò lérè, èyí wá ń jẹ́ kó máa purọ́ tọ̀ yìí pé kéwú lérè. Jọ, kí ni èrè kéwú? Suleiman Farouk Kéjìpá, ìwọ fẹ́ kí ọmọ tiẹ̀ dà bẹ́ẹ̀ ló ṣe lọ kó ọmọ tiẹ̀ sílé kéwú, àbí? Ṣo mọ̀ pé it is no longer a news wípé Àdó ni Farouk Kéjìpá, ọmọ bàbá aláṣọ òfì, ọmọ bàbá bàbá olóbì, Àdó ló ń kó sáwọn èèyàn lápò káàkiri? Jọ, kí ni ìtumọ̀ yẹn létí tiẹ̀? Ṣé kò yẹ kó ti mọ̀ pé kò ságbára kankan nínú orúkọ aláàlì? Kàkà bẹ́ẹ̀, lọ kó ọmọ tiẹ̀ sílé babaláwo, kó ọmọ tiẹ̀ lọ kọ́ bó ṣe ń ṣe fá, kọ́mọ tiẹ̀ kó lọ nímọ̀ nípa ọ̀pẹ̀lẹ̀, kọ́mọ tiẹ̀ kó mọ̀ nípa àṣà àti ṣe. Ibẹ̀ láyé wà. Ṣé ẹ̀yin ò ti rí ojú ìjà ńlá sábà yìí? Ṣé ẹ̀yin ò ti rí pé ó ti ń bọ́ báwọn ìmàle lọ́wọ́ báyìí? Ṣé ẹ̀yin ò ti rí pé àáfàá tó ń ṣe kàkàkà ládùúgbò ti ẹyẹ tó ń sọ pé kí àlá báwọn paná adẹ́bọ̀rẹ́, ṣé ìwò rí pé àáfàá ti ń fòdì báyìí?
O ti ń ká, o ti ń wá emotional, o ti ń sá pamọ́. Ìgbà kan ń bọ̀ tí gbogbo àwọn àáfàá yóò kẹrù, tí wọ́n sá padà sílùú òkè, nígbà tí ilé ò bá ní gbà wọ́n, tọ́nà ò bá ní gbà wọ́n, tó ń ṣe wí àràgbà. Nígbà tó àáfàá ò lẹ̀ níṣẹ́ méjì tó ń ṣe ju pé mọ́ṣáláṣí ní ọ́fíìsì wọn. Gbogbo fíṣẹ̀bẹ́lẹ̀ láì tẹ́yìn ń dá yẹn, gbogbo tẹ́ bá ti kí sùúrù torí ẹ̀ lẹ́nu máa pariwo pé ẹ ìrun jọ̀mọ́ ló dájú, òun ló lóore jù. Ìwọ lọ kírun jọ̀mọ́ ẹ pé àwọn onígbé kíní pẹpẹ owó wá síwájú ẹ pé kó dá sí tọ́lọ́run. Ta ló sọ fún ẹ pé o lè dá sí tọ́lọ́run? Ṣé tọ́lọ́run ṣe dá sí ni? Ọlọ́run ló ń dá sí ìgbésí ayé tiwa, kò ń ṣàwa là ń dá sí ìgbésí ayé Ọlọ́run. Wọn á ní kò dá sí tọ́lọ́run, wọn á forúkọ Ọlọ́run lò wọ́n jìbìtì. Àmọ́ àlá ò lè dá kankan ṣe. Okòóló owó tí wọ́n ń gbé síwájú tiẹ̀ yẹn, ọ́fíìsì àáfà, àáfà ló máa náwó àtàwọn làdáni. Ṣé tí ìwọ bá wá sí kó wá kírun jọ̀mọ́, ǹjẹ́ ṣé wọ́n lè fọṣẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀? Torí ẹ̀ lọ́yẹ̀ ń parọ́ fún ẹ pé irun jọ̀mọ́ ló lóore jù, gbogbo ẹ̀ máa péjú pésẹ̀ jọ wá ní ẹ̀ tí ẹ̀sìn o gbọ́dọ̀ máa náwó sẹ́sìn. Wọn ò ní ẹ bá sọ fẹ́ láyé pé kó náwó sí ìgbésí ayé ẹ̀ àbí kó náwó sí ìgbésí ayé àwọn ọmọ ẹ̀ bí àwọn àtúbọ̀tán. Torí ṣẹ́rí Islam retrogression ni. Islam ò never preach bẹ́ẹ̀ ṣe máa ní ìlọsíwájú fún yín. Ìlọsíwájú wèrè tọ́wọ́ máa sọ pé kẹ́ ẹ ní ni wípé ẹ mẹ́sìn tẹ̀yìn wò yẹn, àwọn tó ń mọ̀ nípa ìlera ara pé ànábì Muhammadu lọ́kọ́ sọ. Tó bá béèrè ẹ̀rí, wọn á fẹ́ ládìsí jákujàku, àdìsí kan tí Muhammadu sọ pé ẹ tí èṣìṣì bá fò sínú oúnjẹ, make sure pé ìyẹ́ ẹ̀ méjèèjì ó já sínú oúnjẹ yẹn o, kó wá pa mọ́ oúnjẹ yẹn, kó wá jẹ, nítorí pé iye eṣinṣin kan àìsàn ni, ìyẹ́ ẹ̀ kejì ìwòsàn ni. Tó bá ti já, jẹ́ kí ìyẹ́ ẹ̀ méjèèjì já mọ́ sínú oúnjẹ yẹn, kó wá tẹ̀ mọ́ oúnjẹ yẹn, kó jẹ. Jọ, ṣé Muhammadu tó sọ orí ilé, ṣé kò yẹ kí ẹ pé wọ́n lọ fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ kó fi dé lọ́wọ́, kó fi dé lẹ́sẹ̀, kó lọ jù pamọ́ sí psychiatric hospital nítorí pé kí o ti lárùn ọpọlọ? Ìyẹn eléyìí ni àwọn àáfàá ń kó sọmọ tiẹ̀ lórí ní ilé kí ìyẹn ilé kí tí wọ́n fẹ́ kọ́ máa lọ kà pé kó wá kà tán, kó wá dọlọ́gbọ́n, ọmọ yóò lọ dòmùgọ̀ nítorí irú ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ ọlọ́pọlọ yíyó rò tó máa sọ láàárín àwùjọ. Àwọn ọmọ tó study ní Harvard, tó study ní Cambridge, wọ́n wá jókòó báyìí, wọ́n máa sound níbi bó ṣe ń wò, bó ṣe jókòó, bó ṣe múra, bó ṣe ń sọ̀rọ̀, wàá rí i pé ah, àwọn ẹni ẹ̀ṣà lélẹ́yìí, Ọlọ́run ṣàwọn dá látọ̀run, àwọn òbí wọn tó wá fowó ṣàwọn dá sáàárín àwùjọ, yàtọ̀ sí àwọn ọmọ tiwọ tí wọ́n lọ kólẹ̀ nílé kéwú tó jókòó sílẹ̀ bí àlọ́mọ́jìrì tó máa di kéwú di àtọrọjẹ lọ́la. Jọ, tí wọ́n bá wá gbé àwọn méjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ṣé ìwọ ò rí pé o ti sọnù tìrantìran? Nítorí pé ọmọ tiẹ̀ tí wọ́n kọ̀ tó fi sójú ọ̀nà gidi, tó lọ fi sójú ọ̀nà kéwì, òun náà wà máa train àwọn ọmọ tiẹ̀ náà ní ìlànà tó tó máa wọ́ọ̀sì ju ìlànà tí wọ́n tó fóun lọ, nítorí pé òun máa fẹ́ wà deeper in Allah ju ìwọ lọ, torí pé òun ti lọ lé kéwú. Àwọn ọmọ tiẹ̀ wá máa dẹrú. Ìlú wo ló jẹ́ ìlú mùsùlùmí lágbàáyé tó jẹ́ ọ̀gá, tó jẹ́ tó yẹ pé òun ló ń lead in anything? Kò tọ́ka sí tẹ́ pé wọ́n sọ pé best graduate student tó ní ìlú mùsùlùmí náà ti rí. Best medical student, kò sọ pé kò sọ fún ẹ pé ìlú mùsùlùmí náà ti rí. Best engineering student, kó jẹ́ pé ọ̀dọ̀ àwọn mùsùlùmí ló ti wá. Jọ sọ fún kí ló rò pé ó fà á? Kéwú ni ó máa kọ̀yìn sí gbogbo nǹkan ìlọsíwájú, yóò wà máa fà ọ́ sẹ́yìn gẹ́gẹ́ bí kọ́mọ tiẹ̀ kọ́ máa sọ fọ́mọ tiẹ̀ pé kó máa jẹ ṣinṣin mọ́nú oúnjẹ pé ìwòsàn ni. Ọmọ tí a wá dẹni tó pé ṣinṣin jẹ káàkiri, wọn ní kí ló fà á? Ní àná bí sọ pé ìwòsàn ni òun fẹ́ ní ìwòsàn, á wá fògùn lẹ̀, á máa lọ á fàgbó lẹ̀, kò ní mú, á máa lọ jẹ ṣinṣin, á lóun wá wòsàn. Muhammadu tó sọ ọ́nà Kùránì wípé kí ni inú ẹ̀rọ ọ̀fọ̀ òòrùn ti ń yọ, ibẹ̀ ló ń wọ̀ sí. Jọ, kí ni ìtumọ̀ eléyìí? Ntọ́mọ tiẹ̀ wà máa lọ sọ, ntọ́mọ tiẹ̀ wà máa lọ sọ lẹ́gbẹ̀ẹ́ àwọn ọmọ tí àwọn òbí tí wọ́n náwó gidi lé wọn lórí tó lọ kàwé, ọmọ tiẹ̀ wọ́n àgbẹ̀ ọ̀sẹ̀ wọ́n máa sọ̀rọ̀ bí aṣèrè. Ṣé ilé ló fẹ́ fún ọjọ́ ọ̀la tiẹ̀? Tẹra mọ́. Tó bá jẹ́ pé babaláwo ló fẹ́ káwọn ọmọ tiẹ̀ ṣe, ìwọ tètè jẹ́ pé kí ni kọ́ tètè tẹra mọ́ láti kékeré. Àwọn àáfàá tí ìwọ ń wò yẹ, kí lòrògbọ́n fi ń kó àdó síra wọn lápò káàkiri? Ṣé àdó jẹ́ gẹ́gẹ́ bí Kùránì ni? Àdó jẹ́ gẹ́gẹ́ bí fìrákù? Iṣẹ́ àwọn baba ńlá kú bàbá wa ni. Ibẹ̀ ni ìwòsàn wà, ibẹ̀ ni ìgbàlá wà, ibẹ̀ ni gbogbo ẹ̀ wà. Ìyẹn nǹkan tó máa pè fún wọn pé àárọ̀mù ni àlá òfẹ́, o ti ń bá àlá àwòrogún bẹ́ẹ̀ yẹn, orí ti ń ta àlá bẹ́ẹ̀ yẹn, nítorí pé ìwọ ń ṣọ́ra tiẹ̀. Wọ́n máa sọ gbogbo ilé ìfẹ́ pé kò má ṣe pé àárọ̀mù ni àwọn á ń ṣe. Kí ni wọ́n rò pó fà ẹ lajú. Tó bá ti jẹ́ kí wọ́n fi orúkọ àlá bá ti ìran tiẹ̀ jẹ́, -1 nìyẹn. Wò ó, títí àwọn àrọmọdọ́mọ ẹ bá bàjẹ́ látara decision òfò tó make lẹ́nìí, bó ṣe lọ kọ́ àwọn ọmọ tiẹ̀ sílé ké, wò ó, kò sẹ́ni tó mọ̀ wípé tọmọ ẹ bàjẹ́ níbi kankan. Ìṣòro ìwọ àtọjọ́ ọ̀la tiẹ̀ nìyẹn. Tó bá dọjọ́ alẹ́, nígbà tí gbogbo ẹ ti rọ̀, tọmọ tiẹ̀ bá wá dẹni tí wọ́n ń kó apá, orí, ẹsẹ̀, òbò, ọyàn tí wọ́n ń tò síwájú ẹ̀ rẹ́rẹ́rẹ́ lórí mídíà, tó wá popular káàkiri àgbáyé bíi Abdulrahman Muhammadu Bello ọmọlé Alégẹ tó pa Ayétúndé Hafsọ Lawal Adéfálú.
Tó ta orí sí Ìbàdàn, tó kó ọwọ́ ẹ̀ sínú ògógóró, tó fi ṣàṣejẹ́, bí ọmọ tí ó ṣe padà popular lè nígbà tó bá kíw tó da tọrọ jẹ, ó ṣàmà fẹ́ wá one way or the other tó fi máa lówó lọ́wọ́. Iṣẹ́ tó rán ọmọ tiẹ̀ ní ilé kéwú ló ti mọ̀ dáadáa yẹn, ó ti mọ̀ ṣe apààyàn. À ń kígbe lójoojúmọ́ wípé Ìsìláàmù ò dá, wọ́n fi ń gbalẹ̀ ni. Ìwọ kan ń wò pé ẹ̀tanú là ń ṣe, ìṣẹ̀ṣe là ń polówó. Kò lè jọ mí lójú torí pé the exact tactics tí Muhammadu lò ní ìlú Mọ́kà nígbà yẹn láti gbé ẹ̀sìn Ìsìláàmù kalẹ̀ ní ọ̀rọ̀ tá à ń sọ ló ń jọ lójú tiẹ̀, ló ń jọ létí ẹ̀. Ẹ́ àbá Ìsìláàmù jẹ́ torí pé Ìsìláàmù ti wá wù síbi tí ò yẹ kó wù sí, ìyẹn láàárín àwùjọ wa. Tá bá dẹ̀ fẹ́ gba àwùjọ wa padà sílẹ̀, a gbọ́dọ̀ uproot ẹ̀ ní, kò lè ṣeé ṣe torí pé Ìsìláàmù wọ́n sọ̀sọ̀ ẹ̀ pé kó máa gbógun tilẹ̀, kó máa gbógun tìlú, kó máa gbógun tàwọn èèyàn ní. Ṣé ìwọ ò rí pé táwọn àáfàá bá fẹ́ ṣe lẹ́ṣọ̀ tó ń pè wáàsí, tó ń pè fátúwà, wọn ò lè rí nǹkan ẹyọ kan píṣì jáde nínú Quran bí ọ̀rọ̀ gidi láì bẹnu àtẹ́ lu àṣà àti ìṣe Yorùbá, láì bẹnu àtẹ́ lu Jésù? Ẹ wá ń sọ pé kó sọ nǹkan míì jọ, kí ló wà nínú Quran tó fẹ́ sọ ju bí Muhammadu ṣe jí pátá pupa lọ níjọ́ tí ó lọ ṣe rọ́bì bádìrì, ju bí Muhammadu ṣe dówó dé Hasan lọ, ju bí Abu Sufyan ṣe kọ́kọ́ dó ìwòdì Muhammadu, tí Muhammadu náà wá dẹni tó ń dówó dé Àlì, kò ju bí Muhammadu ṣe dó Fatima yá Àlì, òkú ẹ̀ tó dó nínú sàárè, nínú sàòkú nígbà tó fẹ́ sin. Tó wọ́n bèèrè lọ Muhammadu pé èyí ṣe tó fi ṣe léyìí, tó sọ pé kí ara lè dẹ Fatima lọ́rùn ni, kí àwọn ẹrú àlà tó jẹ́ màlẹ́kà kan lè fojú àánú wo Fatima lọ́rùn, bí ìkànnú àwọn ìyàwó àwọn mùsùlùmí gidi ló fi dó òkú Fatima nù sàárè. Kí ni àwọn àáfàá fẹ́ ṣe wá sílé lórí tó ju pé kí ni bí Muhammadu ṣe dó Aisha lọ́mọ ọdún 6 lọ? Kí ni àwọn àáfàá fẹ́ sọ tó jẹ́ ìròyìn gidi tó yẹ kó máa sọ nínú Kùránì àtàdísì, kó fi ọ̀rọ̀ Yorùbá àti ọ̀rọ̀ Jésù sílẹ̀, tó ju bí Muhammadu ṣe gbá Aisha lẹ́sẹ̀ láyà tí egungun àyà Aisha ṣẹ́, tẹ́ pé àyà dúdú ló padà pa Aisha? Kí ni nǹkan tí ẹ fẹ́ jẹ́ kí àwọn àáfàá sọ tó ju bí Islam ṣe sọ pé tí ipe tí ẹ bá kú tán, kẹ má fogún lẹ̀ fọmọ? Ìwọ ní kò fún ẹ nínú báàsì àbínú àdìsí kan pé Islam sọ̀rọ̀ pé kó fogún lẹ̀ fọmọ àbí kó fogún lẹ̀ fúyàwó, tó yẹ kí Muhammadu ńgbà tó kú tán kò fogún lẹ̀ fáwọn ọmọ? Fatima ẹyọkan tó kù, Abubakar kọ kò fogún, kò fúnlógún, sọ pé bàbá ẹ̀ ló pàṣẹ pé kó má pogún, pé mùsùlùmí ò ń pogún. Ìgbà tó di pé àṣẹ ń kó ti àwọn èèyàn ń kó ti àwọn ìmàle pé ah, ẹ̀yin ò kí ń pógún lẹ́sìn yìí, tọ́rọ pé kí ni ẹ̀ máa wú ẹ̀sìn àwọn lọ́wọ́ lọ hun wọn láwọn hun súnà, àwọn hun òfin bọ́n ṣe ń pè nǹkan ní Islam. Jọ béèrè pé talẹ́ tó hun òfin yẹn, ṣé Muhammadu ni? Muhammadu kọ́. Nígbà tó ń rí i pé wọ́n pákẹ́jì yẹn sí yẹn, ẹ sọ fún wọn pé kán píríṣì dáadáa nípa Ìsìláàmù tó ju pé kí ni bí Muhammadu ṣe máa lọ rob caravan àwọn ará Kùrẹ́ṣì, tó máa lọ lúgọ̀dé wọn ní desert, tó máa pa wọn nípa sípayọ, tó máa jí wọn gbé. Lẹ́yìn ìgbà tó bá ti pa àwọn tó fẹ́ pa, tó ti gbowó lọ́wọ́ àwọn tó fẹ́ gbowó nínú caravan yẹn, tó ti gbowó lọ́wọ́ wọn, àwa jí àwọn kan gbé aníkọ́ lọ tọ́jú wọn pamọ́, ẹ̀yìn èèyàn wọn ẹ̀ máa fowó béèlì ẹ̀. Muhammadu ló kọ́kọ́ bẹ̀rẹ̀ gbogbo nǹkan táwọn Boko Haram, ISWAP, Al-Shabaab ṣe, àkọ́yídà ń ṣe yẹn, Muhammadu ló bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí wọ́n máa polówó àwọn ọkọ̀ yìí fún wa ká lè gba Ìsìláàmù lọ́wọ́ wọn. Kán fi ọ̀rọ̀ Yorùbá lẹ́ẹ̀pẹ̀lẹ́bọ̀ kó kọ́ wọn, kán fi ọ̀rọ̀ Christianity lẹ̀ pẹ̀lú Jésù. Jésù ní bàbá kò ní bàbá, kò kàn yín. Jésù jágbàdo kò jágbàdo, jẹ́ṣin kò jẹ́ṣin. Jésù bímọ kó tó kú. Ẹ Jésù ẹ odóbò, Jésù òòlì, Jésù gan pààyàn, ẹ fìyẹn lẹ̀. Ẹ sọ̀rọ̀ nípa Kùránì, kẹ́ fi nǹkan ní nǹkan lẹ̀, ẹ polówó ìyìn rere tiyín. Kí ni àwọn àbá fẹ́ sọ nípa Ìsìláàmù? Kí ló fẹ́ sọ ju pé Muhammadu gbáyàwó ọmọ ẹ lọ, Sàídì ó ti pọ̀ ọmọ ẹ dànù nítorí pé ó fẹ́ máa dó ìyàwó ọmọ ẹ lọ? Ẹjọ́ ẹ polówó Ìsìláàmù. Ẹ̀yin àáfà, ẹ̀tẹ̀ ṣe wá sí débi tí n tó fa ikú Muhammadu, kẹ́ sọ fún wa bí Muhammadu ṣe kú. Ǹjẹ́ ṣé àáfà kankan nu ẹ rí kó ṣe wá sí pé ẹ má jẹ́ ló pa Muhammadu? Ṣẹ́gbọ́ rí? Wọn ò ní ṣe kàkà bẹ́ẹ̀, ní tí ó kàn wọ́n lọ́wọ́ máa dá sí. Ọba àwọn tètè jọba ń bì kan, ilẹ̀ àwọn orí àwọn ẹlẹ́bọ, wọ́n mú adìyẹ dání, wọ́n dẹ̀ ní kádìyẹ kú, adìyẹ dẹ̀ kú lójijì. Kí ni gbogbo kíní yìí ń dẹ́rù báyìí sí? Nítorí pé ẹ̀yin mọ̀ pé kò ságbára nínú tẹ́yin gbé dání, agbára wà nínú tí Yorùbá gbé dání. So ẹ̀yin wá fẹ́ pa ògo Yorùbá fàtàkùn náà sáwá, ẹ wá fẹ́ kájọ dìbà kan náà, káwa náà wá dé òkútù fẹ́ tẹ̀ bíi tiyín, káwa má ní tó bá protect wa ní tẹ́ fẹ́ kájọ dàbá kan náà dàbí ṣe dà. Ẹ ṣàlàyé fún wa, kẹ́ jẹ́ ìyìn rere fún wa bí Muhammadu ṣe ń jagun gbàlú kan, tó máa pa everybody, tó máa kó àwọn obìnrin tó wà níbẹ̀, tó máa lọ kẹ́kọ̀ọ́ fún wọn, a máa dó wọn nídòkúrò, tá máa dó wọn síra wọn síra wọn, tá máa ní káwọn sàbí náà máa dó àwọn tó wù wọn, tó wá sọbẹ̀ di òbò ground. Tí Muhammadu dó sóbò lára kò ṣe kékeré. Èyí náà ẹ sọ fún wa bí Muhammadu ṣe máa lọ ń yọdó àwọn ẹrú Lóru òru ìbí kan nínú expedition ni Muhammadu ń lọ ń jọ̀gbọ́n ní Aisha fi yọ́ tẹ̀lé, ló fi mọ̀ pé Aisha yọ́ tẹ̀lé òun, ló fi lọ fi ẹ̀ṣẹ́ lúlù, ló fi ba ti egungun àyà Aisha jẹ́, tí egungun àyà tó fi padà pa Aisha. Ẹ̀yin ẹ sọ iṣẹ́ ribiribi tí Muhammadu yìí ṣe, ẹ sọ fún wa, ẹ sọ fún wa bí Muhammadu ọmọ 25 years bó ṣe lọ fẹ́ Àdíjà ọmọ 60 years, ẹ kọ́ ọmọ 25 years lọ fẹ́ ọmọ 60 years. Ẹ̀yin ẹ sọ fún wa. So kí wọ́n wá sọ fún ọmọ tiẹ̀ ọkùnrin yẹn o, ìpè kó lè kọ́ṣe Muhammadu o, tó bá ti wà ní 25 years o, kó lọ fẹ́ ìyá 60 years. Àwọn iṣẹ́ ribiribi báyìí, ẹ máa ṣàlàyé fún wa nípa Muhammadu. Bí èèyàn ṣe jí gàgà èdè kan jẹ nílùú Kùrẹ́ṣì tí Muhammadu nìkan gé nípasẹ̀pà yẹn, gé apá ọ̀tún, gé sí òsì, ó wà ní àdéhùn, wà ní Kùránì. Ẹ ṣàlàyé fún wa. Ẹ torí ẹ ló fà, kò sí nǹkan ẹyọ kan tó fẹ́ píríṣì nínú Kùránì tó ju ẹ pa wọn, ẹ gé wọn lórí, ẹ gé wọn nípa sípa yọ, ẹ gbalẹ̀ wọn, ẹ jagun gba wọn, gbalẹ̀ wọn, ẹ má bá wọn ṣeré, má bá wọn ṣe tí wọn bá ti ṣe mùsùlùmí. Kódà kò bá jó bí ẹ, kò bá já àwọn ọmọ tó bí ló kọ tààlà ní òṣè mọ́, máa bá wọn jà, máa fi igun mọ́ wọn, máa bá tiwọn jẹ́, máa pa wọn. Ẹ máa píríṣì tó wà nínú Kùránì pé mùsùlùmí ò gbọdọ̀ mú kírísítẹ̀n lọ́rẹ̀ẹ́ àbí oníṣẹ̀ṣe, kàkà bẹ́ẹ̀ máa pa wọn ni. Kò sí. Ẹ máa píríṣì fún wa pé Islam is all about pé ẹ gbalẹ̀, káwọn èèyàn máa san jíṣíà, ẹ máa pa àwọn èèyàn lọ. Ẹ kò sọ, ẹ máa define Kùránì àti Islam gẹ́gẹ́ bó ṣe jẹ́, káwá wo ibi tájọ́ ń lọ. Torí ẹ̀ ló fà á, wọ́n á fi tó yẹ kó sọ lẹ̀, wọ́n máa mú àtàmọ́ àtàmọ́ pé ẹ ọ̀rọ̀ Yorùbá ni. Kí ló kàn yín pẹ̀lú Yorùbá? Fúlàní làwọn ará bíi Yorùbá, yẹn fura. Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n ti sá pamọ́ sábẹ́ wa, wọ́n ti sá pamọ́ sí gbogbo bùbá wa, wọ́n ti bàdé wa, wọ́n ti ṣe oríṣiríṣi. Ẹ fura, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ṣẹ̀ríà ni wọ́n ń lo ìmúra Lárúbáwá, fìlà Fúlàní, ọ̀rọ̀ Lárúbáwá ni wọ́n máa sọ lẹ́nu, ìṣe Fúlàní ni wọ́n máa ṣe. Gbogbo body language wọn àti gbogbo tó fi máa ṣe, wàá rí pé ọ̀tá Yorùbá ni wọ́n. Wọn ò ní rí tó dápa Yorùbá yàtọ̀ sí àmàlà wa àti òbò àwọn ọmọ obìnrin, àwọn ọmọ kéékèèké, ọmọ ẹ̀ ọmọ ọdún 1 tó ṣe ìrìn pátá, tó ń wọ pátá kiri àdúgbò yẹn, tó ń wọ pátá ṣeré ìta ẹ̀ wo àáfàá tó wà nínú ilé ẹ̀ yẹn, ó ń wá bó ṣe bí ijọ́ ṣe bí ojú ṣe máa kú fún ìjọ kan, ọmọ ọdún 1 yẹn tí àáfàá máa kẹ́pọ̀ mọ́. Àáfàá tí wọ́n ń pè ní èèyàn Ọlọ́run, èèyàn aláàní Ọlọ́run ló kọ́ fún àwọn làákàyè pé tọmọ ò bá tí ì dàgbà kò ṣeé fẹ́, kò ṣeé dó. Ntí wọn ntí Kùránì àtàdísì kan wọn ni pé kódà ọmọ oṣù 1 ṣe fẹ́ o. Tó bá rí i pé tó bá fokó ẹ̀ sí, ó lè gbẹ̀mí lára ọmọ yẹn, kó má bàa dèrò ẹ̀wọ̀n. Wọn wá ní kó máa fokó ẹ̀ ra ọmọ oṣù 1 nítan, kó máa fi ra nítan tí tó fi máa release. Gbogbo nǹkan tí mi ń sọ ń bì wọ́n ní kí àáfàá ẹ̀ kó wá proof ẹ̀, kó wá proof mi wrong. Majority of the verses and the hadith àti ṣe, ẹ máa lọ wọ àwọn videos wọn àti ṣe sẹ́yìn, kó má dà pé èèyàn tó ń repeat ara ẹ̀. Níbo ló wà nínú Kùránì kéèyàn ṣe déédéé, kó ṣe dọ́gbadọ́gba sára lé ará òde? Níbo ló wà nínú Kùránì kéèyàn nífẹ̀ẹ́ ọmọlàkejì? Wọ́n béèrè lọ́wọ́ àáfàá tó ń purọ́ tó ẹ̀jẹ̀ yẹn pé kó fún ẹ ní verse kan nínú Kùránì tó ń sọ pé kéèyàn nífẹ̀ẹ́. Bá a ṣe ń fi hàn yín ohun tí Islam kó sínú bíi kọ́ta làyékètì ló ń ẹ̀ máa pa wọ́n nípa sípayọ. Àwọn kan ojú wọn ò là, àwọn kan torí pé àyànmọ́ tiwọn látọ̀run bí kàn máa mẹ̀jẹ̀mẹ̀jẹ̀ bí àlá pípa àyàn gangan ló wù wọ́n, òun ni wọ́n fi rọrí mọ́ ẹ̀sìn ìmàle. Ìwọ máa rò pé ọmọlúwàbí ni wọ́n wí pé kó fi àwọn Balikis. Ìwọ tó bá jẹ́ Balikis, ìbànújẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Orúkọ Balikis ẹ̀rọ tó ń pè ní my name is Balkis, ìbànújẹ́ ló jẹ́ bẹ́ẹ̀, ìpayé kékeré kún ìtumọ̀ Balikis yẹn. Tó bá mọ̀ tó ẹ̀mí sọ, mo ti sọ tó mọ̀ ẹ̀fọ́ lẹ́nu. Gbogbo bó jẹ́ ń fi àwọn Balikis verses yẹn, àwọn verses ìbànújẹ́ tó wà nínú Kùránì tó fi hàn wípé kí ni kété tó bá ti rí eléyìí, ọpọlọ ẹ̀ máa pé. Ìgbà yẹn gangan lọpọlọ ẹ̀ máa wá tẹ́lẹ̀ lórí ẹ̀, máa wá ràn kalẹ̀ báyìí pé ah, ó ti jàjà ti rí ohun tó bá ẹlẹ́dàá wọn mu, àyànmọ́ ẹni ìṣẹ̀dá òfò tó yàn látọ̀dọ̀ aláàwá lélẹ́yìí. Tó bá ti rí irú èèyàn bẹ́ẹ̀ yẹn, tètè jìnnà sí látàtà èso mi ní home àwòlíyà, má ṣe mú irú èèyàn bẹ́ẹ̀ yẹn lọ́rẹ̀ẹ́ ayò, torí pé kí ni pátákó ló lọ sàwà, ó máa fẹ́ kẹ́ dàbí òun ṣe dání. Má ṣe mú nínú irú àwọn ẹni òfò, ẹni àdánù, ẹni ẹ̀kọ́, ẹni ègbé báyìí lọ́rẹ̀ẹ́ o. Eléyìí ló lóore jù fún ẹ̀yin ìbáṣe pé wọ́n bá mọ̀ ní. Wizkid, ilé kéwú kọ́ ló lọ. Ọlámídé, ilé kéwú kọ́ ló lọ. Davido, ilé kéwú kọ́ ló lọ. Burna Boy, ilé kéwú kọ́ ló lọ. Yẹmí Àlàdé, òun lọ ilé kéwú o. Ẹ̀yin náà wo Naira Marley tó lọ ilé kéwú, ẹ bó ṣe rí, ẹ bó ṣe rí jákujàku, ẹ o ní tí kéwú máa ń sọmọ dání. Adékúnlé Gold kò mọ̀ ọ̀nà kankan tó ń jẹ́ kéwú. Fẹlá Aníkúlápó Kútì kò lọ ilé kéwú o, tó fi ṣe gbogbo ohun ribiribi tó ṣe nígbà ayé ẹ̀ yẹn. Bàbá àgbàlagbà Professor Olúwọlé Akínwándé Babátúndé Ṣóyínká kò lọ ilé kéwú o. Olúṣẹ́gun Àrẹ̀mú Matthew Òkìkíọlá Ọbásanjọ́ kò mọ̀nà ilé kéwú o. President Bọ́lá Ahmed Tinubu kò lọ ilé kéwú. Olúrẹ̀mí Bọ́lá Tinubu ńkọ́ o, kò lọ ilé kéwú o. Governor Babájídé Sanwó-Olú kò mọ̀nà ilé kéwú. Ìbíjọkẹ́ Sanwó-Olú, ìyàwó ẹ̀ ńkọ́?
First Lady ti Lagos ti wa kò mọ̀nà lé kéwu o. Fọlọ́run ṣe Alákìjà. Tí wọ́n sọ fẹ́ pé lé kéwu ló lọ tó fi dolórí rẹ̀ báyìí? Ngozi Okonjo Iweala kò mọ̀nà lé kéwu o. Ìyálòde Ẹfúnṣetán Aníwúrà kò mọ̀nà lé kéwu. Aṣíwájú wo gan ni wọ́n wá sọ pé ìwọ fẹ́ kọ́ ọmọ tiẹ̀ dà tó fi dá àwọn ọmọ tiẹ̀ sí ilé kéwu? Àpẹẹrẹ rere wo ló fẹ́ tọ́ka sí tí kéwu mú wá sílẹ̀ wa? Wọ́n sọ fún ẹ wípé súnà ló dáa, innovation ò dáa. Ìwọ ń tiẹ̀ kò sọ́pọlọ lórí ẹ. Ó jẹjà rẹni tó lọ́pọlọ, tó mọpọlọ tiẹ̀ lójú tiẹ̀ lọ, tó ń bá ẹ sọ̀rọ̀, kò ní ṣe bí aláyé bàjẹ́ bẹ́ẹ̀ ni pé ìwọ ló gbọ́n jù. Pẹ̀lú gbogbo ọgbọ́n ẹ, àáfàá tó ń dóyàwó tiẹ̀, ìwọ ọlọ́gbọ́n, báwo ni ìyàwó tiẹ̀ ṣe wá di àṣọmú fún àáfàá o? Gbogbo style ayé pátápátá ni àáfàá ti dánwò lórí ìyàwó tiẹ̀, ìwọ ọlọ́gbọ́n o. Kangaroo style, snake in the monkey shadow style, dragon style, 69, missionary, cowgirl, reverse cowgirl, doggy, oríṣiríṣi. Ìwọ ọ̀dẹ̀ ló gbọ́n jù o, ìwọ ọ̀dẹ̀ játijàti. À ń pariwo wípé òbò wọ́ọ̀ṣì ní àsàlátù gẹ́gẹ́ bí káwọ́ ṣiṣẹ́ wà níbi tó ti máa ń fọ mọ́tò ní tinú tẹ̀yìn tó máa funfun. Bẹ́ẹ̀ náà ni òbò wọ́ọ̀ṣì wà. Níbo ni òbò wọ́ọ̀ṣì? Àsàlátù ni. Ìwọ ń ṣe bẹ́ẹ̀ ni pé ọpọlọ orí tiẹ̀ ó pé ju tẹ̀dá lọ. O lè ní chéyìn díẹ̀ lọ́wọ́ òun. Ta ló sọ fún ẹ pé èló gan ló ní tó ń pariwo tó yìí? Ṣo lówó tó ọmọ inú ẹ Wizkid ní? Ìyàwó tiẹ̀ ó dé látàsàlátù, ó wá sùn kalẹ̀ bẹ́ẹ̀ ni tí mọ́tò gbá. Ìwọ òbèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fa eléyìí? Àsàlátù ló lọ. Báwo ló ṣe wá di pé gbogbo bóta náà ti ara ìyàwó tiẹ̀ wá di tútù kalẹ̀? Ẹ àáfàá ti lá òbo ìyàwó ẹ funfun. Ìyàwó tiẹ̀ ń complain wípé ọjà ò yá, òun broke, ó ti gbálé jọ, ó tún ti purọ́ gbowó lọ́wọ́ tiẹ̀, ó lọ fi ra London used iPhone fún àáfàá tó ń bá fọ òbo tiẹ̀ láfọ̀mọ́. Ṣé ìwọ lè lábò ó lábò ìyàwó ẹ̀ ó lábò ẹ̀? Nǹkan tí ọkọ ilé ò lè ṣe fún ìyàwó ẹ̀ láéláé ni àwọn àáfàá yẹn wọ́n máa ń ṣe fáwọn ìyàwó oníyàwó, kí wọ́n lè bá a sọ di dàkúdà, kí wọ́n lè dàbí bákan náà fátàkó nínú ṣàwà, kí wọ́n lè di dọ́gbadọ́gba yẹn ò kọ́ lè dàbí ṣe dà. Nígbà tí àáfàá bá dóyàwó ẹ̀ títí tí wọ́n fi fura sọ pé ó padà léyàwó ẹ̀ lọ, so àáfàá máa wá ráyè jẹ gàba lórí ìyàwó ẹ̀. Kò dẹ̀ sí nǹkan méjì tó ṣe ń ṣe gbogbo eléyìí, torí owó ni. Yóò padà, ìjọ tó bá padà jẹ́ gẹ́rẹ́ yẹn, yóò abandon, yóò tún ta síyàwó ẹ̀ lómi. Wọ́n mọ̀ pé àwọn single girls ò lówó lọ́wọ́. Wọ́n mọ̀ pé married people, àáfàá náà family ó ti settle. Ẹni tó bá wà òkè òní fún ní family wọ́n ti rí pé ó ti níyàwó bẹ́yẹn, ilé wa ń lé ọkàn tí wọ́n pé ah, ìwọ ọkọ gọgọ ní target. Wọ́n máa fi ìyàwó tiẹ̀, wọ́n máa fi extort owó lọ́wọ́ ẹ̀. Tí ìyàwó ẹ̀ bá ti ń béèrè owó ṣáṣáṣáṣá, lọ wádìí owó tó ń béèrè tẹ́tẹ̀, lọ wádìí, àáfàá kan ti ń dóyàwó ẹ̀ ni. So ó dẹ̀ máa fẹ́ máa fún ní owó yẹn àìmọye pẹ̀lú gbogbo ọgbọ́n tó sọ pé ọgbọ́n, ìwọ ló gọ̀ ju ó gọ̀ ó gọ̀. Àáfàá ti ní mójú ìyàwó ẹ̀ lọ́wọ́ bí tó ti ń dóra wọn síra wọn síra wọn náà ṣáà rí ọ̀gbẹ́ni Gíní tó ń dó àwọn ìyàwó níyàwó jọ sí yẹn o. Àáfàá ti ní compilation gbogbo àwọn ìyàwó àwọn èèyàn tó ti dó ẹ̀ o. So ìyẹn ló fi ń gbowó lọ́wọ́ ìyàwó tiẹ̀. A máa sọ fún ìyàwó ẹ̀ pé tó bá ṣe wèrè, máa send ẹ̀ sọ́kọ ẹ̀ o. Àá sọ pé ìwọ ń ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò fún ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ kò mọ ibi tó gbé mọ́tò sí, ó lọ ta mọ́tò tí lọ kó fàáfàá. Yóò ṣáà máa fẹ́ káàṣírí òun máa bò lọ. Àáfàá múṣẹ́ ìyàwó ẹ̀ ní tán, iṣẹ́ wọn nìyẹn. So ìwọ ọkùnrin tó o bá sọ pé o gbọ́n tí wọ́n rí irúkọ báyìí ṣe fún ìyàwó ẹ̀, ìwọ gbọ̀ngàn ní bàbá ńlá òpònú àṣírí. Àwọn àáfàá tí wọ́n ń wò yẹn, professional lábòlábò ni wọ́n. Ìwọ orí bẹ́ẹ̀ nu àwọn àáfàá yẹn bó ṣe máa ń yọ ṣọṣọ ni bí aràn tó ń ju ọyún mu, ẹnu wọn tó yọ yẹn, òbò lílá ni. Tí wọ́n bá fẹ́ mọ àwọn tó máa ń gbébọn, ibi táwọn ọlọ́pàá tó ti máa ń tètè mú ọ̀daràn lélẹ́yìí o. Àwọn ọmọ tó bá yẹ pé olè ni tó bá ń gbébọn, ó ní bí ìka ẹ̀, ìka tó fi máa ń fa okó ìbọn yẹn, ó ní bó ṣe máa ń rí. Tí kódà kó wà lóde, tó bá yẹ pé àwọn CID ni, tó bá wo ọwọ́ ẹ̀, wọ́n máa mọ̀ bí òun gbébọn àbó gbébọn. So ó ní oríṣiríṣi ọ̀nà tó fi ń dọ̀daràn mọ̀. Àwa tá a dá àwọn ọ̀daràn àfáà mọ̀, àwa là ń sọ fún ẹ pé ó ní bí ẹnu àfáà ṣe máa rí. Tó bá ti wo ẹnu àfáà, wàá mọ̀ bí eléyìí lábọ̀ àbí kò lábọ̀. Kò dẹ̀ ní lá òbò ẹlòmíì láyé, òbò ìyàwó níyàwó, nítorí pé kíni, ibẹ̀ ló fi ń survive. Àwọn ló máa ń pump owó fún wọn. Married women ló máa ń wá káàkiri. Ṣé single girl kan lè kó owó fọkùnrin láéláé? Single girl gan tó máa gbowó lọ́wọ́ àwọn ọkùnrin kiri. Ìyàwó ti ẹsẹ̀ ó dé látàsàlátù, ó wá rẹ̀, àáfàá ti wúndù òbò ìyàwó tiẹ̀. Àáfàá ti gbó òbò ìyàwó ẹ lúlú, ó ti ṣoríṣiríṣi sáyẹ fún, ó ti dó òbò ìyàwó ẹ bàmùbàmù. Tí ìwọ bá fẹ́ rí àrídájú, ní kété tí ìyàwó tiẹ̀ bá ti dé látàsàlátù, ìwọ yọ ẹpọ̀n sí kó wá gbọ́ bóyá kò ní gbóbòsà. Ìwọ ọ̀dẹ̀, ó gọ̀, ó gọ̀. Ìwọ ó ṣáà mọ̀ wípé tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ kẹ́pọ̀n bo òbò tán, òbò máa wú ni. Àbó mọ̀ pé òbò máa ń wú tí yẹn bá ṣẹ̀ṣẹ̀ dóbò tán?
Òbò máa wú o. Kódà àwọn dàbí gbà tí wọ́n gbáyàn lójú, sọ pé tí ẹ bá gbáyàn lójú gbàgede ojú òwú, bẹ́ẹ̀ ni tó bá dóòbò dáadáa, òbò òwú ni. Ní kété tí ìyàwó tiẹ̀ bá ti wọlé látàsàlátù, ìwọ lọ yóò òbò ìyàwó tiẹ̀, kó lọ yọ wò níbi tó sùn gbàlàjà sí, wàá rí bí òbò ẹ ṣe máa wú gelete. Ẹ o, ọwọ́ àáfà ó ti ba òbò ìyàwó tiẹ̀, ojú ẹ ti róṣìṣì. Tí ìyàwó ẹ bá ti dé lásàlátù, tó ti sáré bẹ́ wọnú bá fúròmù lọ, tó ní òun fẹ́ sáré lọ ṣáwá, ó mọ nǹkan tó ń ṣe. Ìwọ má jẹ́ kó lọ ṣáwá. Ìwọ sọ pé ìwọ láìkẹ́ àágùn bẹ́ẹ̀, ìwọ fẹ́ do pẹ̀lú àágùn, wàá rí pé yóò dìjà ni. Ẹ ò torí pé wọn nǹkan tá a bá ti tú sọ̀hún, tí ọba tó bá ti bọ́ pátá bá ọba gbóòórùn ni. Ìdí tó fi ń sá ọba fúròmù nìyẹn. Ewu làbọ̀n ṣẹ̀dí látọ̀sán látò máa lọ bá fúròmù, ṣé ó lọ lági ni? Ìsìláàmù tí wọ́n gbé fún wa, wọ́n fi ń gbalẹ̀ ni, wọ́n fi ń dó àwọn ọmọ yín káàkiri ni, wọ́n fi ń dó àwọn ìyàwó oníyàwó ni, wọ́n fi ń overthrow ìjọba orílẹ̀-èdè ni. Wọ́n máa máa pa àwọn olórí wa, wọ́n ní wọn ò mọ àlá dáadáa, wọ́n máa kó àwọn jàǹdùkú sínú ìjọba tí wọ́n máa pàṣẹ káṣẹ. Àṣẹ gígé ni lórí kọ́tàlá èkìtò ló ń ọjọ́ ìyá gbọ́ ohun táyé ń sọ. Àwọn ọmọ ológo wọ́n wà níbi tí wọ́n ti ń kọ́ nípa ìmọ̀ ẹ̀rọ, ọmọ tiẹ̀ wà níbi tó ti ń jókòó sílẹ̀ káàkiri máa kéwú kó lè padà wá ṣerú fáwọn ọmọ onímọ̀ ẹ̀rọ lọ́la. Ìyá ń bẹ fọ́mọ tí ó gbọ́n, ẹkún ń bẹ fọ́mọ tí ń sá kiri. Má fòwúrọ̀ ṣeré, ọ̀rẹ́ mi, múra síṣẹ́, ọjọ́ ń lọ. So ìyá ń bẹ fún bàbá tí ó gbọ́n àbí ìyá tí ó gbọ́n, ẹkún ń bẹ fún bàbá àbí ìyá tó kọ́ ọmọ ẹ̀ sílé kéwú. Má fòwúrọ̀ àwọn ọmọ tiẹ̀ ṣeré, múra sí ohun tó yẹ kó o ṣe, ọjọ́ ń lọ. Àlùwàlá mọ́sá mọ́sá mọ́sá, àlùwàlá kíákíá, kébékébé, ẹ̀ má ṣàfihàn jọ̀mọ́ ẹgbẹ́sẹ̀ ńlẹ̀ o. Ìyá alásàlátù wa lẹ́yìn ìrun jímọ̀, ìpàdé wà o. Ilé mi nìkan ti pàdé mi, ìyá alásàlátù ni ìpàdé wà. Bàbá àdínníyẹn wa, ẹ tètè gbẹ́sẹ̀ ńlẹ̀, ẹpẹ́ dé jímọ̀ lẹ́ni o. Kí ló dé? Ẹ̀ ńlá píopío ni. Gbàtẹ́ ti sábàkà tẹ̀ dé náà ló ti gbóyìí. Ní dandan ní kẹsí dé sábàkà wà mọ́ṣáláṣí ni? Kí ìlú Lárúbáwá la wà, ìpínlẹ̀ tó mọ sábàkà. Sábàkà ò sínú ìsìláàmù, kò dé sínú òpó mọ́ wọn mẹ́fẹ̀ẹ́fà pé ìsìláàmù. Tó tẹ bá ń bọ̀ wá mọ́ṣáláṣí, ẹ dé fìlà bíi tí ajá, ẹ dé gọ́ọ̀bì, ẹ ṣe oríṣiríṣi tí ẹ kẹ́ ṣe, kẹtẹ fìlà sẹ́gbẹ̀ẹ́, kẹ́ múra bá ọmọlúwàbí, ẹ lè wọ dàńṣíkí wá, ẹ lè wọ agbádá wá. Àmọ́ má wọ agbádá wá nítorí pé àwọn Fúlàní náà wà láàrin wa ní mọ́ṣáláṣí yìí o. Wọ́n lè di pé wà lọ wọ agbádá wá kírun jímọ̀, Fúlàní kan lọ kó àdó sí ẹ lápò títí ẹ tó máa lọ kó àdó lọ lé, lọ kó ṣòro lọ bá àwọn fámìlì ẹ lé o. So ẹ wọ dàńṣíkí, kẹ wọ nọ́mà aṣọ Yorùbá wa, oríṣiríṣi style tó bá ń wọ ẹnu kó rán ìyẹn da. Àlùwàlá mọ́sá mọ́sá mọ́sá, àlùwàlá àyẹn lọ́kadà wẹ̀yìn ọwẹ́yìn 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 ọwẹ́yìn. Tó bá yàgò àti máa bá ní ẹ̀yìn ọlọ́kadà yìí, torí pé gbogbo ọ̀kadà tẹ́ ń gbé wá, ẹ fi ń búlọ́ọ̀kù títì. Gbogbo àwọn onímọ́tò, ẹ jẹ́ kí wọ́n rí mọ́tò gbé kọjá. Tẹ́ bá fẹ́ páàkì ọ̀kadà yín, ẹ máa to ọ̀kadà yín sọ́wọ́ ẹ̀yìn. Mo ti fún yín láyè tí wọ́n máa páàkì sí lẹ́yìn. Ẹ jẹ́ káwọn onímọ́tò, ẹ jẹ́ kí wọ́n máa páàkì síwájú, wọ́n lè mọ̀ pé àwa tá a ní soríire, tá a lọ́lá là ń ṣe ìsìláàmù. Wọ́n máa déwájú mọ́ṣáláṣí jímọ̀, wọ́n á bọ̀ ọ̀kadà lọ rẹ́rẹ́rẹ́, wọ́n á sọ pé akúṣẹ̀ ló ń ṣe ìsìláàmù. Àwa sọ pé irọ́. Báwo ni wọ́n ṣe ní máa sọ pé akúṣẹ̀ ló ń ṣe ìsìláàmù? Ah, ó tilẹ̀ jẹ́ pé Allah ti sọ pé gbogbo níta bá ní ká máa fi jà sójú ọ̀nà àlá, ìpè ká máa wálé ayé, pé ọ̀run ló já ju bíntí láyé. So yín wá ní pé kí ẹ má tẹ̀lé àbífúnra ẹ̀rọ ayé kó má lè pa fún mọ́nà. Kí ni ìtumọ̀ ọ̀kadà rẹ everywhere? Àlọ́lá kíákíá ya ìkọ́hùn. Lápapọ̀ ṣẹlẹ̀ láyé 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 ṣẹlẹ̀ mọ́tò sùn láyé lásán láyé ìkọ̀mùsára kọ́kọ́ mọ́sálá tàlápàlápà la ilaha illallah, la ilaha illallah Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Àníyàn. Allahu akbar, Allah ló tóbi jùlọ. Ẹgbẹ́ ọwọ́ yín pàǹpà méjèèjì yẹn sẹ́gbẹ̀ẹ́ etí yín bí ọwọ́ Allah, kẹ́ni Allah ló tóbi jùlọ. Bismillahir rahmanir rahim. Pẹ̀lú orúkọ Allah, aláàánú aláàánú jùlọ. Alhamdulillahi rabbil alamin. Gbogbo ìyìn fún Allah, olúwa gbogbo àgbáyé. Arrahmanir rahim, aláàánú aláàánú jùlọ. Maliki yawmiddin, olórí ọjọ́ ìdájọ́. Iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim. Ìwọ nìkan ni à ń jọ́sìn fún, àti pé ọ̀dọ̀ rẹ nìkan ni à ń béèrè ìrànlọ́wọ́, tọ́ wa sọ́nà tòótọ́ o. Siratal ladina an'amta alayhim, ọ̀nà àwọn tí ìwọ ti bùkún kọ́ ilọ́mọgì bèbè alayhim waladdallin, tí kìí ṣe ọ̀nà àwọn tí inú rẹ ò dùn sí àbí tí ìwọ ti ṣì lọ́nà. Ìyẹn àwọn wo? Àwọn Yẹ̀wúdí àtàwọn Nọ̀sọ́rá, àwọn Júù àtàwọn Kírísítẹ́nì àtàwọn oníṣẹ̀ṣe. Àmín, àṣẹ. Súrà tábà wá kàn sí ni Suratul Bayyina. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ̀rí, ẹ̀rí tó dájú. Ó jẹ́ Quran 98. Lam yakunu lazina kafaru min ahlil kitabi wal mushrikina munfakina hatta ta'tiyahumul bayyina. Àwọn aláìgbàgbọ́, ìyẹn àwọn ẹni tó ṣáájú, ẹni tí a ti sọ̀rọ̀ wọn, àwọn tí a ti sọ̀rọ̀ wọn nínú ìwé, tí wọ́n ń ṣekúṣẹyẹ, tí wọ́n ń bọ oríṣiríṣi ṣìgìdì, tí à ń bá wọn sọ̀rọ̀, tí wọ́n ní àṣàkẹ́ lọ́wọ́, wọ́n ti gé tí ọ̀wọ́n lọ.
Tí wọ́n sọ pé àìgbàgbọ́ làwọn fẹ́ tẹra mọ́, tí a dẹ̀ mú ẹ̀rí wá fún wọn báyìí pé Kùránì lélẹ̀ yẹ wo òótọ́ ni. Rasulun minallahi yatlu suhufa mutahharat fiha kutubun qayyimat. Àtúgbé òjíṣẹ́ Allah dìde tó jẹ́ Muhammadu tó ń kà á fún wọn pé a ẹ wò ó, òótọ́ ni ọ̀rọ̀ Allah lélẹ̀, àṣẹ tí Allah pa fún wa òun ló ń gbé wá tó ń wá ní kẹ́hìn kó máa kà á sí i létí, tẹ̀yìn wá mú àìnígbàgbọ́ lọ́kùnkúndùn. Wa ma tafarraqa alladhina utul kitaba illa min ba'di ma ja'atuhumul bayyinah. Ìgbà tí a ṣe mú ẹ̀rí tó dájú tó jẹ́ Kùránì wá fún àwọn ẹni tó ṣáájú, ìgbà yẹn ni ìmọ̀ wọn, ìrònú wọn, ìṣesí wọn ló bẹ̀rẹ̀ sí bàjẹ́, ló bẹ̀rẹ̀ sí pín yẹlẹyẹlẹ. Wa ma umiru illa liya'budullaha mukhlisina lahu-ddina hunafa wa yuqimu ssalata wa yutu zakata wa zalika dinul qayyima. Bó tilẹ̀ jẹ́ pé kí ni a pa wọ́n láṣẹ wípé kí ni Allah nìkan ṣoṣo ní kán máa sìn, ní kí wọ́n fi gbogbo ìgbésí ayé wọn fún, kán rí iṣẹ́ kán máa ṣe, kán róúnjẹ kán máa jẹ, kán rówó kán máa ná, kán rí ilé ijó kọ́kọ́ kán máa lọ, kán ṣàtọ́ pé torí ìlànà Allah yìí làwọn ṣàfẹ́ kú síṣẹ́, àwọn fẹ́ máa kírun, àwọn fẹ́ máa gbàwẹ̀, àwọn fẹ́ máa yan sàká, nítorí pé kí ni eléyìí ló lóore jùlọ tó máa takú sórí eléyìí. Innal ladhina kafaru min ahlil kitabi wal mushrikina fi nari jahannama khalidina fiha ulaika hum sharrul bariyati. Ẹ máa gbọ́ o, nínú àwọn tó ṣáájú dandan ni èyí tó bá ṣá ìgbàgbọ́ nínú wọn tọ́kọ̀ tí wọ́n ní Allah nìkan kọ́ làwọn máa ń sìn, pé àwọn fẹ́ máa sin òòrùn, káwọn máa sin òṣùpá, káwọn máa sin ìràwọ̀, káwọn máa sòkúta, káwọn máa sin igbá, káwọn máa sòkè, káwọn máa silẹ̀, káwọn máa sin odò, káwọn máa sin Muhammadu, pé aláìnígbàgbọ́ làwọn eléyìí, wọn ò dúró sójú ọ̀nà kan, inú iná Jahannama la máa jù wọ́n sí, khalidina fiha, ibẹ̀ ni wọ́n máa gbé lọ títí ayérayé. Ulaika hum sharrul bariyati, àwọn eléyìí ni àwọn ẹni ẹ̀kọ́ tí Allah kórìíra jùlọ, tó jẹ́ pé wọ́n ṣòfò lọ́rùn nínú iná ni tí wọ́n bàjẹ́ sí ni wọ́n tà sí. Innal ladhina amanu wa amilu solihati ulaika hum khairul bariyati. Àwọn tí wọ́n bá ṣe dáadáa nínú àwọn tó ṣáájú, ìyẹn àwọn wo? Ìyẹn àwọn sọ́bùhá wàhùnà fàá, ìyẹn àwọn tó ti ń kírun, tó ti ń gbààwẹ̀, tó ti ń yan sàkà, tó ti ń ṣe gbá, tó ti ń ṣàwo, tí Allah tún wá ń sọ fún àwọn tó ti wulẹ̀ ń ṣe tí Allah ní kí wọ́n ṣe, tí Allah tún wá ń sọ pé wọn ò ní gbàgbọ́ yẹn ni tí Allah ń sọ bíbá yẹn pé kí ni èyí tó bá wá ṣe dáadáa nínú wọn tó gbàgbọ́ nínú iṣẹ́ rere, òun ni òun Allah, àwọn ni àwọn Allah yọ́nú sí jùlọ. Jazaohum inda rabbihim jannati adnin tajri min tahtihal anharu khalidina fiha abadan radiyallahu anhum wa radu anhu zalika liman khashiya rabba. Irú àwọn ẹni wọ̀nyí tí wọ́n nígbàgbọ́ nú Allah, tí wọ́n dúró sójú ọ̀nà kan ṣoṣo, tí wọ́n ṣe gbogbo ohun tí Allah fẹ́, tó ń kírun, tó ń gbààwẹ̀, tó ń yan sàká, tó ń fi ọmọ ọdún 6, tó ń dolọ́mọ ọdún 9, tí wọ́n ń jalè káàkiri, tí wọ́n ń gbalẹ̀ onílẹ̀, tí wọ́n ń pariwo kọ́lọ́hún kí Ọlọ́run bá wọn paná adẹ́bọrẹ́, irú àwọn èèyàn tó nígbàgbọ́ báyìí tó dúró sójú ọ̀nà Allah ṣinṣin. Ẹ̀san wọn pẹ̀lú Allah òun ni pé a ti pèsè àlìjọ́nà fún wọn tí ọ̀pọ̀lọpọ̀ omi tútù tó ń ṣàn bẹ́ẹ̀, khalidina fiha abada, ibẹ̀ ni wọ́n máa gbé títí ayérayé tí wọn ò ní kó omi radiyallahu anhum, nítorí pé kí ni inú àlá òun o ó yọ sí wọn, ẹni ìtẹ́lọ́rùn dẹ̀ ni wọ́n lọ́dọ̀ òun àlá, òun á wá mú ọ̀run wọn, òun wàá mú rẹ̀, òun wàá mú rọ̀ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ fún wọn bí ẹ̀fọ́ etí dò tí wọ́n wà ń bẹ̀ gbére, tí wọ́n máa ṣe ìṣẹ̀mí àti kàtán. Allahu akbar, jẹ́ ká rúkú. Sọ́wọ́n rẹ̀ sábà mi, sọ́wọ́n rẹ̀ sábà mi, sọ́wọ́n rẹ̀ sábà mi, sẹ̀mẹ̀lá ni wọ́n ní àmì jẹ́ ká gbórí sókè. Allahu akbar, jẹ́ ká sujud. Subhana bá kiri, subhana bá kiri, subhana bá kiri. Allahu akbar, jẹ́ ká jókòó. Allahu akbar, jẹ́ ká sujud. Subhana bá kiri, subhana bá kiri, subhana bá kiri. Allahu akbar, jẹ́ ká nọ̀rọ̀. Allah ló tóbi jùlọ. Ẹ jẹ́ ká gbé ọwọ́ wa pàǹpà sẹ́gbẹ̀ẹ́ etí wa. Bismillahir Rahmanir Rahim, pẹ̀lú orúkọ Allah aláàánú aláàánú jùlọ. Alhamdulillahi Rabbil Alamin, ọpẹ́ ni fún Allahu olúwa gbogbo àgbáyé. Arrahmanir Rahim, aláàánú aláàánú jùlọ. Maliki yawmiddin, olórí ọjọ́ ìdájọ́. Iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim. Ìwọ nìkan ni à ń jọ́sìn fún, àti pé ọ̀dọ̀ rẹ nìkan ni à ń béèrè oore. Dẹ̀tọ́ wa sọ́nà tòótọ́ o. Siratal ladina an'amta alayhim, ọ̀nà àwọn tí ìwọ sọ ìdẹ̀ra lé lórí. Ghayril maghdubi alayhim waladdallin, tí kìí ṣe àwọn tí inú rẹ kò dùn sí Tàbí àwọn tí ìwọ ti sọnù, ìyẹn àwọn wo? Ìyẹn àwọn Yehudi, Júù, Nọ̀sọ́rá, Christian àtàwọn oníṣẹ̀ṣe. Àmín, àṣẹ. Sura tá a máa kà lẹ́yìn sí ni Suratul Layli, òru ló ń jẹ́ bẹ́ẹ̀, ó jẹ́ Quran 92. Wà layli ìsáyágíṣà á, èmi àlá mo fòru búra nígbà tí òru bá dúdú bérémù bérémù. Wà nahari ìsátájàlá, ó dẹ̀ tún fi ojúmọmọ nígbà tí oòrùn tó bá ṣáná, tó ń ṣáná bí iná wẹ́dà. Èmi àlá mo fi búra. Wà wọ́n khalaqa zakara wálé òun sà inna sa'yakum lashatta. Mo fi èmi àlá mo fa kọ búra, mo fi abo búra nínú àwọn nǹkan tí èmi àlá dá. Dájúdájú ìgbẹ̀yìn tí ẹ̀yin lé yìí, ìgbẹ̀yìn ló padà dún olóko àdá o. Àmọ́ ọmọ náà àtọ̀ àtàkọ̀ àtọ̀dá kàbẹ̀lẹ̀ hàn tìǹà àṣànúyà zèrè olólè yóò sì rọ. Dájúdájú ìwọ tó bá ń ṣètọrẹ àánú, tó ń nànà àpà sójú ọ̀nà tàlá o, gbogbo owó tó yẹ kó fi rán ọmọ tiẹ̀ nílé ìwé, tó ń kó fáàfáà, tó fi ń kọ́lé kí ó tó fi ń kọ́ mọ́ṣáláṣí káàkiri, ìwọ tó bá ti ń ṣe eléyìí tó dẹ̀ ṣọ́, ìwọ gangan ní ẹni tó ń ṣàánú àlá gidi, ìwọ gangan ní àlá nífẹ̀ẹ́ sí. Eléyìí fi hàn pé ẹsẹ̀ múlẹ̀ ṣìṣì lójú ọ̀nà àlá ni. Ẹ̀san gidi àwa àlá máa fi ta ẹ́ lọ́rẹ. A máa wá mú ìgbésí ayé yín àti gbogbo nǹkan tó máa mú ìdẹ̀rùn wá bá yín, àwa àlá máa wá ta rẹ̀ sí ẹ. Wà mọ́ mọ́n bàhílà wà ságìnà kàṣàbà bẹ̀lẹ̀ ó sì nà fàṣànà yàtìrì òlélẹ́rùn sí rọ. Àmọ́ ìwọ tó bá ya ahun sí àlá, àwọn náà fẹ́ kọ́ mọ́ṣáláṣí, ọkọ̀ olóòlówó lọ́wọ́ tó dẹ̀ ní. Wọ́n ní mọ́ṣáláṣí ń jò, ìgbà àwọn fẹ́ tún rúfù ẹ̀ ṣe, ìwọ sọ pé wò lówó lọ́wọ́ tó dẹ̀ ní, ó ṣáà ya ahun. Àáfàá wa bá ẹ pé òun fẹ́ sọ school fees ọmọ tòun, pé kò bòun láṣìírí, òdẹ̀ lówó lọ́wọ́, ọkọ̀ òun fún. A eléyìí tó ṣe yìí, akágàn nìyẹn, ahun gidi ní ahun. So ìwọ tó bá ní ahun sójú ọ̀nà àlá báyìí, definitely àwa àlá máa fi ẹ̀tọ́ ẹ̀ dùn ẹ́ tó bá dijọ́ gbẹdàlẹ̀ kíámọ̀. A máa wá mú gbogbo nǹkan tá a máa taari síwájú ẹ o, àjálù burúkú ni. So tí ọmọ ẹ bá yàn kù, tí ìyàwó ẹ kú toyún toyún, ọmọ ẹ tó ṣe iṣẹ́ Chevron tán fún ₦7 million lóṣù, tó bá sáàkẹ́ lójijì láì tí ìpòṣù kan, tó bá fẹ́ lọ wẹ̀ ń bá fúróòmù tó yọ ṣubú, tó forí lálẹ́, tó gbà bẹ́ kú, àlá sọ pé òun lòun ṣe lè nítorí pé kí ni ó yá ahun lòun ṣe jẹ́ kí àjálù jálù ẹ̀. Wà mọ yóò kẹ̀nẹ̀ á ní wọ́n lò ìsátàrọ́dà iná alẹ́ iná lálẹ́hùdá. Gbogbo owó tó sọ pé ó ní pẹ̀lú ahun tó yà yìí, àwọn owó tó kọ̀ tó ná sójú ọ̀nà aláì kò ní padà wúlò fún ẹ nígbà tí a bá ju ẹ sínú náà Jahannama. Àwa àlá gangan ni a lè fi ọmọ náwó. Ìwọ tí a bá jẹ́ kó máa náwó sójú ọ̀nà àlá, àmọ̀mọ́ fi ẹ́ mọ̀nà ni. Ìwọ tí a bá jẹ́ kó kọ̀yìn sí nínáwó sójú ọ̀nà àlá, àmọ̀mọ́ sọ ẹ́ nù ni. Wà iná lànà lálẹ́ àkhírọ̀tà wálé wúlá. Àwa àlá lolùkápá ayé àtọ̀run. Wà á ń sáré tó kò náà àtàláàsọ̀ láyà sí láà ìlànà àṣekọ. So mo ti ń kìlọ̀ fún yín báyìí pé iná kan jẹ́ iná Jahannama tó ń jó bùlàbùlà already, tó ń dúró de ìwọ oníṣẹ́ ibi tó yá wọn yìí, tó jẹ́ pé ibẹ̀ ló máa ti ó máa jóná títí ayérayé ń bẹ̀ ni torí pé ó yá wọn. Àlẹ́sí kásàbà wàtà wàhálà wàṣàyújà nọ́bọ̀ àlẹ́ àtìkọ̀ àlẹ́sí yòsìmọ́là ó yàtà zaka. Àníṣe iná bùlàbùlà yìí, ẹ̀yin tẹ́ kọ̀yìn sí ọ̀rọ̀ aláàlẹ́ máa jóná ń bẹ̀ o. Àmọ́ ìwọ tó o bá jẹ́ ẹni tó máa ń náwó yàfùyàfùn, ìwọ tó ń náwó sójú ọ̀nà àlá tí ìwọ rẹ̀ expect return kankan, tí ìwọ expect oríyìn wípé a ò ṣe kárí mi, tó dẹ̀ ń ná sójú ọ̀nà àlá yìí o. Wà mọ̀lẹ́ àdì ń dà òmìnir ìmọ̀ tí tó jí sáà. Ìwọ tó ń náwó báyìí tí ìwọ expect return kankan wípé kí wọ́n á dúpẹ́ fún ẹ, kí wọ́n á dúpẹ́ òre fún ẹ pé ò náwó sójú ọ̀nà àlá, ìlà ibo ti gọ́ wà jẹ̀rọ bẹ̀rẹ̀ àlá, tó yẹ pé ojú ìyọnú àlá nìkan ló ń wá, àlá tó ga jù ló fi ń náwó sójú ọ̀nà àlá yìí. Wàhálà sáwọ́ fáyàrídọ́, wàá rí ojú rere àlá yẹn lọ́rùn, nítorí pé àlá ò ní bẹ́ẹ̀ jẹ kó bẹ́ẹ̀ mu, kó wá dọjọ́ kú ẹ̀ kó yẹrí. Tó bá dijọ́ gbẹdà kíámọ̀, àlùjọ náà fi dáṣọ àfi máa ta ẹ́ lọ́rẹ̀ àti kàtán. Allahu akbar, ẹ̀ka sùjú sọ̀rọ̀ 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 ẹ̀lànà mọ́ní àmìdá, ẹ̀ka gbórí sókè. Allahu akbar, ẹ̀ka sùjú sọ̀rọ̀ mọ́lá gẹ̀fẹ̀ sọ̀rọ̀ gẹ̀fẹ̀ sọ̀rọ̀ gẹ̀fẹ̀. Allahu akbar, ẹ̀ka sùjòkó. Allahu akbar, ẹ̀ka sùjú sọ̀rọ̀ mọ́lá gẹ̀fẹ̀ sọ̀rọ̀ gẹ̀fẹ̀ sọ̀rọ̀ gẹ̀fẹ̀. Allahu akbar, ẹ̀ka jòkó kàkàtàyà. Atayatu lillahi, azakiyatu lillahi, at-tayyibatu salawatu lillahi, assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu, assalamu alayna wa ala ibadillahi salihin. Ẹ̀ka sálámù sọ́tún, assalamu alaykum wa rahmatullahi, àlàáfíà Allah kó bàbá yín. Assalamu sọ́tún, assalamu alaykum wa rahmatullahi, àlàáfíà Allah kó bàbá yín.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Alhamdulillahi hamuda, alhamdulillahi shukura, alhamdulillahi rabbil alamin. Ìrìnjímọ̀ lẹ́tí gbọ́ tán yẹn lẹ́nu mùkọ́dàmọ́ alímọ̀ọ́kọ́ ọmọlé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, ògòrí Álímì ọ̀dàlẹ̀, babaláku bàbá àwọn Fúlàní Ìlọrin. Èmi tún ní Mufti YouTube ilé àsèmi tuntun ní ìrúnjímọ̀ lẹ́tí gbọ́ tán yẹn. Èyí náà gbọ́ láti ibi gbogbo àwọn sùúrà tá a kà lórí ìrun látòrí Fatia. Ó ń ṣépè fún ìwọ tó bá ti ṣe mùsùlùmí, ò bá jẹ́ Júù, ò bá jẹ́ Christian, ò bá jẹ́ oníṣẹ̀ṣe, kódà ò bá máa nígbàgbọ́ nù kankan. Ìpè rabandà ní aláǹṣẹ́. Wọ́n lè sọ pé ẹ̀sìn àlàáfíà ni jọ. Nígbà tí wọ́n bá gbé megaphone tí wọ́n ń ṣẹ́ èpè lé àwọn tí wọ́n nígbàgbọ́ náà Allah lórí lójoojúmọ́ ìṣẹ́jú ìṣẹ́jú wákàtí 5, jẹ́ ṣé wọ́n lè máa kà ní Yorùbá wípé ẹ̀yin náà bá ti ṣe màlẹ́ ègbé ni fún yín, ẹ ti sọnù, kí ẹ má dáná sun irú mọ́ṣáláṣí bẹ́ẹ̀? Ìdí nìyẹn tó yẹ pé kò sí bí wọ́n ṣe fẹ́ gbé Ìsìláàmù wá. Gbogbo ilẹ̀ Lárúbáwá tó tán Ìsìláàmù dé gan, ogun ni, nítorí pé tó bá tó dẹ̀ máa ń bógun lélẹ̀. Nígbà tẹ́yìn bá ń pariwo, tẹ́yìn kírun ta gbangba pé ẹ̀wọ̀n Kírísítẹ́nì o, ègbé ni fún wọn o, àwọn Júù ègbé, sáwọn yóò ní bínú ni? Ṣé ìjà ò ní dé ni? So wọ́n fẹ́ já, wọ́n fẹ́ gbalẹ̀, wọ́n fẹ́ lé yín kó lù káwọn lè ráyè ṣe tiwọn. Kò tó bá dẹ̀ kọ̀ tó lóò kó lù wọ́n pa ẹ́. Kọ́ a máa kírun Yorùbá fún wa látòrí fàtẹ́, èpè ni. Gbogbo àtàkà lórí irun náà, èpè ni. Bí àlá ò bá dẹ́rù bá ẹ́ ń bì kan, àlá ò máa fi iná dẹ́rù bá ẹ́, yóò máa ní kó náà máa náà pa sójú ọ̀nà àlá, yóò máa ní kó máa jà jọ. Èwo ni ẹ̀yin náà ṣáà pé ìkan ògbé kan? Gbogbo fáàsì àmọ́ máa mú wá sẹ́tí ìgbọ́ yín ní Yorùbá, kẹ́yìn náà lè máa rí i pé ìbẹ̀rù ni nǹkan tí Allah kó sára, gbogbo nǹkan tí Kùránì kó sára, ìbẹ̀rù ni. Ìdí nìyẹn táwọn àfọ̀ lè ṣe wáàsí láì bú àwọn ẹlẹ́yà mi, láì bú àwọn ẹlẹ́sìn mi, láì bú àwọn oní àṣà àti ṣe mi, nítorí pé bí Islam ṣe wà nìyẹn. Wọn ò ṣe ohun tí ò dáa. Ní tó wà ní Kùránì àti tó wà ní àdìsí tó bá lákọọ́lẹ̀ àti wà Mọ́mọ́dù, òun ló ń wù láàrin ìlú. Ó wá kù sọ́wọ́ èmi àti ẹ láti lé wọn ọ̀gbẹ́, nítorí pé kí ni wàhálà ni ó ti ń bílẹ̀. Wọ́n pa wọ́n lódò, wọ́n pa wọ́n lógùn, wọ́n pa wọ́n lọ́yọ̀ọ́, wọ́n kígbe sẹ̀ríà yòòṣì sẹ̀ríà ló kàn. Kí ló tí àwọn òkọ́kọ́ mú kájọ mójútó pípa tí wọ́n pa wáyé tó yẹ pé àwọn ò mọ̀ nípa pípa ẹ̀? Kí ló tí àwọn ò máa ṣe wá sí pé ayò bẹ́ẹ̀ dìde, wọ́n fẹ́ gbalẹ̀ wa, ẹ jẹ́ káwa náà gbógun, ẹ má jẹ́ ká yẹ kó pa wá? Gbogbo wọn dákẹ́, wọn sọ̀rọ̀, nítorí pé agenda kan náà ni wọ́n fẹ́. Wọ́n ti sọ Nàìjíríà di business center. Ẹ kàn rí pé tó bá gbé sẹ̀ríà wá, àwọn alùsùn náà tó bá gbé sẹ̀ríà dé, wọ́n bẹ̀rẹ̀ sí kọjú ìjà sí àwọn Ahmadiyya, wọ́n bẹ̀rẹ̀ sí kọjú ìjà sí àwọn onísúfí. Ìlú wà ní ojú àwọn àfáàní wà padà máa para wọn. Wọ́n wá ń para wọn torí pé wọ́n fẹ́ wá ẹ̀ control ilẹ̀ wa. Different sects ló wà nínú Islam. Ẹ lè understand. Tí wọ́n bá pàtàkì mùsùlùmí ni mí, o mọ̀ nǹkan tó ń ṣe o. Bí Islam ṣe jẹ́ ẹgbẹ́ òkùnkùn tó, wọ́n tún ní ẹgbẹ́ òkùnkùn nínú ẹgbẹ́ òkùnkùn nínú ẹgbẹ́ òkùnkùn. Different sect ló tún wà ńbẹ̀. Àwọn kan belong síbí, àwọn kan wà máa gba àṣìá ni, àwọn eléyà Sálàfí ni, àwọn eléyà alùsùnà ni, àwọn eléyà kọ̀dìríyà ni wọ́n, àwọn eléyà Ahmadiyya ni wọ́n, tí ìṣe wọn, ìwà wọn òdẹjọ tí ò dọ́gba. Kẹ́ lè mọ̀ pé ẹ̀sìn kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ tó ju pé wọ́n fẹ́ bá ti ń jẹ́ lọ́wọ́, máa sọ yín di ìdàkudà, ó wà gbalẹ̀ mọ́ yín lọ́wọ́, wà lé ogbó àwọ̀gbẹ́. Èyí ìta kílẹ̀ ni Ọlọ́run ṣe láti wọn fún àwọn bá tá a sọ lẹ́yìn. Tó bá wù ẹ́ kó kọ́ tí kò ń àrọ́mọdọ́mọ ẹ yóò ṣòfò gbẹ̀yìn náà ni. Tó pé tó bá ti ṣe ohun tó yẹ kó ṣe, ọ́ ní àgbàlagbà tí ò bá ti kẹ́hùn sọ̀rọ̀ yóò padà kẹtàn sáré ni. Kí èmi má bàa kẹtàn sáré lèmi jẹ́ tètè pariwo báyìí. Ìwọ tó bá ń fetí ààrẹ pàǹpà gbọ́, tó kọ̀ tó gbégbèsè, ó padà kẹtàn sáré ní ọjọ́ alẹ́ tẹ́ pé egungun á ti dẹ̀, òní lè sáré mọ́. Àwọn ọmọ tó wáyẹ kọ́ ṣùgbọ́n ẹ̀kan máa gbé ẹ sáré, àwọn ọmọ tiẹ̀ wọ́n ti dà pààyàn, wọ́n ti di àlùsùn náà, wọ́n ti di àlùsùfì, wọ́n ti di àlùgbà, wọ́n ti di oríṣiríṣi nǹkan. Àwọn ọmọ yóò wá kojú tira wọn, kò bẹ̀rẹ̀ sí para wọn. Ẹ̀yin ò ṣàkíyèsí pé ilé tí àáfàá bá pọ̀ bẹ́ẹ̀, ilé yìí ò rojú ni? Nítorí pé different bó ṣe yọ jẹ́ mùsùlùmí yẹn gangan, different ideology tó wà lórí wọn, wọn ò ní gbà fúnra wọn láéláé. Torí ẹ̀ ní pé wàá rí pé àáfàá kan máa káyà kan máa tú báyìí, ilé ìmọ̀ máa kàdí sí máa yà nǹkan mìíràn máa tú. Islam tó wà pé gbogbo ìjọ máa ṣe nínú ẹbí kan náà yẹn náà, wàhálà rẹ tó kó wọlé, nítorí pé kí ni àwọn ọmọ yẹn á padà kọjú ìjà sí àwọn máa para wọn, nítorí wọn ò ní gbà fúnra wọn. Bẹ́ẹ̀ sì yẹn ṣe rí nìyẹn. Ọ̀rọ̀ yín ò lè yíra yín nínú Islam rárá. Tó ìwọ tó bá ti mọ eléyìí, wọ́n ní àbọ̀ ọ̀rọ̀, àbọ̀ ọ̀rọ̀ ó tó fọlọ́gbọ́n. Owó mọ́ṣáláṣí ló kù báyìí o. Èmi ti lọ fi 2.5 million tó yẹ kí ta ṣe donate fún mọ́ṣáláṣí, èmi ti lọ fi tún Lexus mi ṣe o. Nígbà tẹ́yìn ara mọ́ṣáláṣí kọ̀ tẹ́ ẹ̀ tán náà bo. So 50 million la nídìí báyìí. Kò sówó lẹ̀ fowó mọ́ṣáláṣí báyìí o. Ó ní $100, ó ní $200, ó ní $500. Super thanks button wà lórí ibẹ̀ bẹ̀ ṣe ń wò, ẹ̀rọ máa tẹ̀ sí $1,000 kalẹ̀ kọ́ mọ́ṣáláṣí wa dókè o. Òjò ti bẹ̀rẹ̀ báyìí nísìnyí, ẹ̀yin náà ṣáà rí pé òjò omi ti ń wọlé. Tójò bá ti ń fẹ́ wọlé, àní káwọn ọmọlé kí ó máa gbá omi síta. Irú ìjọ Jímọ̀ yìí nísìnyí, òjò rọ̀, àlá bá wa ṣe o. Wáyé pé next week Jímọ̀ táwọn máa kí báyìí, inú àgbàrá omi láti máa kí o. Wọn bá ta kí lè ní Ọlọ́run ṣe lákì wọn fún wa.
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله.